Yes,
God bless. Àdúrà wa gbà sà.
Àmín mà.
Bá gbàdúrà tán, ó dà pé tá a bá ṣe tán, mo fẹ́ bá ìyàwó ọ̀gá yín gbàdúrà, mo fẹ́ sọ̀rọ̀ ọ̀gá yín fún yín.
Okay ma.
Tá a bá ti ṣe tán, mo fẹ́ sọ̀rọ̀ ọ̀gá yín fún yín.
Okay.
God bless you.
Amen.
Olúwa, Olúwa wa. Olúwa, Olúwa wa. Olówó orí wa, ẹ máa ṣeun ṣeun. Adúpẹ́ pé ẹ kó wa yọ. Ìbànújẹ́ ayé ẹ jọ̀ọ́ gbé wa lọ. Ìdààmú ayé ẹ jọ̀ọ́ mú wa lọ o. Adúpẹ́ lọ́wọ́ rẹ o bàbá. Ayérayé, adúpẹ́ pé ẹ kó wa yọ. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Lórí àwọn ọmọ wa, lórí ilé wa o, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá. Bàbá onítọ́jú àwa ènìyàn o. Sàárà rẹ̀ náà rèé o. Jésù onítọ́jú ènìyàn o. Sàárà rẹ̀ náà rèé o. Bàbá onítọ́jú àwa ènìyàn o. Sàárà rẹ̀ náà rèé o. Jésù onítọ́jú ènìyàn o. Sàárà rẹ̀ náà rèé o. Bàbá onítọ́jú àwa ènìyàn o. Sàárà rẹ̀ náà rèé o. Jésù onítọ́jú ènìyàn o. Sàárà rẹ̀ náà rèé o. Bàbá onítọ́jú àwa ènìyàn o. Sàárà rẹ̀ náà rèé o. Jésù onítọ́jú ènìyàn o. Sàárà rẹ̀ náà rèé o. Bàbá onítọ́jú àwa ènìyàn o. Sàárà rẹ̀ náà rèé o. Jésù onítọ́jú ènìyàn o. Sàárà rẹ̀ náà rèé o. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá. Lórí àwọn ọmọ wa o, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá. Lórí ilé wa o, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá. Lórí àwọn ọmọ wa, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá. Bàbá, wọ́n sáré wá, Ọlọ́run ògo, àjò méjì lọ o, àjò mẹ́ta lọ, wọ́n sáré wá o, Ọlọ́run ìfẹ́ o, àjò méjì lọ o, àjò mẹ́ta lọ, wọ́n sáré wá o, Ọlọ́run ògo, àjò méjì lọ, àjò mẹ́ta lọ. Mọ́mí, ẹ jẹ́ á yin Ọlọ́run, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ wò láti jẹjọ sísá àkókò yìí. Ọlọ́run dáàbò bò wá tọmọtọmọ, tilétilé wa. Kì í ṣe mímọ̀ ṣe wá o, oore ọ̀fẹ́ la rí gbà. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa yìn ọ́ lógo
Lord, we worship you
lórí àwọn èso wa láti jẹjọ.
over our children from last week.
Àdàmú lórí ọkùnrin, àdàmú lórí obìnrin, àdàmú lórí ọmọdé.
You did not run
Gbogbo ipá àti ètò òkùnkùn Ọlọ́run sọ́dà sán.
Gbogbo bọ́tà ṣe ń gbé tí làkàkà tó, Ọlọ́run sọ ìmọ̀ta di òfo. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ á lanu ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù.
Let's open our mouth and begin to thank the Lord.
Ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ẹ̀yin ni agbára wa, ẹ̀yin ni Ọlọ́run wa, àní ẹlòmíràn lẹ́yìn ẹ̀yin. A yìn lógo lórí àwọn èso wa, torí pé ẹ̀ ń dáàbò bò wá tilétilé, tọmọtọmọ, tọkọtaya wọn. Wọ́n ṣe ń jáde láyọ̀ náà ń wọlé láyọ̀. A yìn lógo pé ẹ̀yin Ọlọ́run bá wa dáàbò bo gbogbo wọn, àtàwọn tó wà léèwé ni, àtàwọn tó tẹ̀ ti wà ní lára wọn ni, àwọn tó ń lọ sí tó ń lọ sáàfù ni. Ẹ ṣáà ń dáàbò bo wọn lọ́tùn lósì. Ọlọ́run tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Ìjìnlẹ̀ ìfẹ́, Olúwa wá gba yín wa. Agbẹ́yìnga torí pé ẹ̀yin ni Ọlọ́run, agbẹ́yìnga torí pé ẹ̀yin ni agbára wa, adúpẹ́ ẹ̀yin ni Ọlọ́run wa. A yìn lógo pé ẹ̀yin ni Ọlọ́run ààbò wa ilẹ̀ Góṣẹ́nì. A yìn lógo fún ìtọ́ni lórí àwọn ọmọ wa. Adúpẹ́ pé ẹ̀ ń darí wọn, ẹ̀ ń tọ́ wọn, ẹ̀jọ̀ ń ṣẹ̀ṣẹ̀ gbé, ẹ̀jọ̀ ń darapọ̀ mọ́ ayé, ẹ̀ jẹ́ káyé rí wọn mú. Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, Olúwa ṣé, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run ọ̀run ó ṣé, Olúwa wá gbà yín wa. Ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Kìkì ògo, kìkì ọlá, kìkì agbára wọn ládàá àlàáfíà, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Bá ṣe ń ké pè lórí òkè yìí every week lórí àwọn ọmọ wa, ẹ dẹ̀ ń gbọ́ tiwa. Abájẹ ẹ sọ ẹni ẹnì káwọn ọmọ Ísírẹ́lì kò wáyé lásán. A yìn lógo pé ẹ jẹ́ ká wáyé lásán, ẹ̀ ń di rírí fún wa. Títóbi náà àwọn ọ̀run ó ṣe, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa wá gbà yín wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa wá gbà yín wa. Àmọ́ rírì rẹ o, àmọ́ rírì rẹ o, àpá ńlá tó ń jagun ayé wa, àmọ́ rírì rẹ o, àmọ́ rírì rẹ o, àmọ́ rírì rẹ o, àpá ńlá tó ń jagun ayé wa, àmọ́ rírì rẹ o, àmọ́ rírì rẹ o, àmọ́ rírì rẹ o, àpá ńlá tó ń jagun ayé wa, àmọ́ rírì rẹ o. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run
Let us thank the Lord
fún ìlọsíwájú àwọn ọmọ ìtorí pé kì í ṣe bọ́n ṣe wà tẹ́lẹ̀ náà náà ṣe wà báyìí.
For the progress of our
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ pé àdúrà wa tá à ń gbà lórí wọn ń wá sí ìmúṣẹ, à ń rí progress lórí wọn, à ń rí tẹ̀síwájú nínú ayé wọn.
are coming to pass over them.
Ayé wọn ò wà bákan náà.
For we are seeing progress in their lives.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Their lives are not stagnant. Let us begin to thank the Lord.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlẹgbẹ́ wọn, ipò táwọn ọmọ wa dé nínú ẹ̀mí, nínú ara wọn ò sí níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlẹgbẹ́ àwọn ọmọ wa, wọ́n wà níbi tí òbí tó rí wọn inú wọn ń dùn.
Some of their mates children and they are not there.
Ṣùgbọ́n Jésù Kristi ń ra àwọn ọmọ padà kúrò lọ́wọ́ gbogbo ègún òfin.
Some parents are not happy with where their children are, but God is preserving our children.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run k'Olúwa ó ṣe lórí àwọn èso mi. Báyé ṣe fẹ́ kórí lórí wọn, ẹ̀ ayé ẹ̀ gbà wọ́n láàyè, ẹ̀ mú wọn tẹ̀síwájú, ẹ̀ mú wọn lọ síbi ìṣeré wọn, ẹ̀ mú wọn lọ sí ìgbéga tó kàn.
Lord, I thank you over my children. How the enemy wanted to see over my children, you did not allow them to be there.
Ó yá, àdúrà ọpẹ́ lórúkọ Jésù.
You taken them to their promotions.
Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú.
Let us begin to pray.
Agbẹ́yìnga fìforúkọ yín fún àánú tá à ń rí gbà lórí àwọn ọmọ wa. Mo gbéyìnga pé ibi tẹ́ mú àwọn ọmọ mi dé, mo dúpẹ́ ibi tẹ́ mú ọ lọ, mo dúpẹ́ ibi tẹ́ mú ọ dé, mo dúpẹ́ fún ọwọ́ agbára yín nínú ẹ̀mí, nínú ara, lórí àwọn ọmọ ọmọ ní lórí iléèwé wọn, àwọn tó ń ṣiṣẹ́ yín lórí ìgbéyàwó wọn. Mo gbéyìnga pé mò ń gbọ́ ìròyìn ayọ̀ lórí ayé wọn. Ibi táwọn ọmọ ẹ dé lónìí, agbára ẹ̀yin Ọlọ́run ni o. Kí ni mí, kí ni mo jẹ́ bí kò ṣe ẹ̀yin Ọlọ́run tẹ́ ń gbàdúrà lórí òkè yìí? Mo gbé yín ga lọ́pọ̀lọpọ̀, mo dúpẹ́ fún ààbò yín, mo dúpẹ́ fún ìlọsíwájú wọn, mo dúpẹ́ fún ibi tẹ́ mú wọn dé, mo dúpẹ́ ibi tẹ́ mú wọn lọ lórí ọmọ kọ̀ọ̀kan lórí òkè. Mo yìn lógo pé ìjà ké àké lásán bá ṣe ń ké pè ilẹ̀ ń dá a lóhùn. Ẹ̀yin lè tẹ̀ sọ ẹlẹ́ẹ̀ni káwọn ọmọ Ísírẹ́lì kò wáyé lásán. Agbẹ́yìnga fún àánú àtọ̀rọ̀fẹ́ tá à ń rí gbà lórí àwọn èso wa. Títóbi náà àwọn ọ̀run ó ṣe, Olú ẹ gbọ́ ọpẹ́ wa, Olú ẹ wá gbà yín wa, Olú ẹ gbọ́ ọpẹ́ wa, Olú ẹ gbà yín wa. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Ẹ jẹ́ wá lọ síwájú Ọlọ́run.
Let us go before the Lord.
Olúwa, mo fẹ́ kí ìgbé ayé àwọn ọmọ mi kó wúlò fẹ́yìn Ọlọ́run.
Lord, I want the life of my children to be useful for you, O God.
Gbogbo àwọn ìwà tí ò ní jẹ́ kí ìgbé ayé wọn kó wúlò fẹ́yìn Ọlọ́run, Olúwa, ẹ bá mi gbà lọ́wọ́ wọn.
Every behavior that will not make their lives to be useful for you, God, take from them.
Ìní ẹ̀yìn Ọlọ́run làwọn ọmọ mi, Olúwa, ẹ bá mi wọnú ayé wọn, ẹ mú gbogbo àwọn ìwà tí ò ní fògo fọ́lọ́run, ẹ bá mi fàtu kúrò nínú àti kékeré àti àgbà ni.
Lord, go into the life of my children and take away every negative character from them, both the young and the older ones among them.
Olúwa, fàtu gbogbo ìwà tí ò fògo fọ́lọ́run tó lè má bẹ̀yàn Ọlọ́run nínú, Olúwa, ẹ gbà lọ́wọ́ wọn.
Every character that is not glorifying God in their life, Lord, let it be uprooted.
Bá ṣe ń gbàdúrà yẹn every week, Ọlọ́run á máa gbọ́.
Gbogbo àwọn ìwà táwọn ọmọ mi hù tínú mi ò dùn sí, ọmọ kan máa yá mọ́ ní.
As you are praying the prayer this God will be listening. Every behavior of my children that I'm not happy with,
Olúwa bá mi fà tú tí gbòǹgbò tí gbòǹgbò kán lè jẹ́ ẹni bí ọkàn yín Ọlọ́run.
Lord, let such bad behaviors be uprooted so that they can be a child after your heart, so that they can be useful to you and they go be proud of my children.
Kán lè jẹ́ ohun èlò tó lọ́lá fún yín. Kí ẹ̀yin Ọlọ́run kẹ́ lè fi àwọn ọmọ mi yangàn. Ìwà tó ń bẹ nínú ayé wọn tó lè jẹ́ kẹ́ fi àwọn ọmọ mi yangàn. Olúwa gbà ilẹ̀ fà tú tí gbòǹgbò tí gbòǹgbò.
Every behavior that's against you, God, in the life of my children be uprooted.
Àwọn ìwà tó ń bẹ nínú ayé wọn tó lè fi ran àwọn ọmọ mi yangàn. Olúwa fà tú tí gbòǹgbò tí gbòǹgbò.
Every behavior, every negative character in the life of my children, Lord, let them be uprooted and consumed by fire.
Olúwa dáná sun. Ẹ̀mí mímọ́ Ọlọ́run àlàyé wọnú ọkàn àwọn ọmọ mi, máa fọkàn wọn ṣe bùgbé. Kán lè ṣeré ló lálàyé. Ó yẹ ẹja sọ di àdúrà.
Lord, dwell in the heart of my children. Let us begin to
Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, fi àwọn èso mi lé yín lọ́wọ́. Àtọmọ kan máa yá mọ́ ní ẹ̀mí mọ́ Ọlọ́run àlàyé bá mi wọnú ayé wọn. Níbikíbi tó bá wà lọ́ba àwọn tó wà lọ́nà jíjìn, ó lè bá mi wọnú ayé wọn. Gbogbo ìwà tó fògo fún Ọlọ́run tó ń lè jẹ́ kẹ́ fi wọ́n yangàn, ẹ̀mí mọ́ bá mi fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ìsíríkà oríkà tí ń toríkà ṣímà ká oríkà tí ń toríkà ṣímà. Gbogbo ìwà tí mò ń rí nínú wọn tínú mi ò dùn sí, ẹ gbàdúrà yẹn, Ọlọ́run nìkan ló lè gbà á. Olúwa jọ nínú àgbà tá a bá ṣà ń ké lọ́sàn-án àti lóru, Ọlọ́run á gbọ́ tiwa. Olúwa gba àwọn nǹkan tó ìwà tó ń bẹ nínú ayé àmọ́ mi tínú mi ò dùn sí, Olúwa bá mi fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Olúwa bá mi fà á tú, bá mi fà á tú, bá mi fà á tú, bá mi fà á tú. Gbogbo àwọn ìwà tó ń bẹ nínú ayé wọn, gbogbo àwọn ìwà táwọn wù tó lè jẹ́ kẹ́yìn Ọlọ́run fún wọn yangàn, Olúwa bá mi fà á tú nínú ayé wọn. Nínú ayé ọmọ kan máa ya ọmọ ní, Olúwa fà á tú. Nínú ayé ọmọ kan máa ya ọmọ ní, Olúwa fà á tú. Gbogbo ohun tí ìwà tó wù tínú mi ò dùn sí, Olúwa bá mi fà á tú. Ẹ̀yin lẹ́ni ọkàn bá ti yè lọ́wọ́. Gbogbo ọkàn òkúta nínú ọkàn ọmọ, Olúwa fọ́ tútú. Gbogbo ọkàn òkúta tó yìí fi ọkàn ọmọ ìṣebùgbé, Olúwa fọ́, Olúwa fọ́, Olúwa fọ́, Olúwa fọ́, Olúwa fọ́. Jésù Kristi Olúwa wa, amen.
Amen.
Bàbá bẹ́ẹ̀ ti ń ké pe Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run yẹn ṣetán láti gbọ́ tiwa. Ṣé rí àwọn ọmọ tí àwọn ọmọ tó yẹ pé Ọlọ́run bá wọnú ọkàn, tọ́lọ́run bá fi wọ́n yangàn, òbí máa ń nísinmi lọ́jọ́ iwájú wọn.
Call upon the Lord both day and night is ready to listen to you. If God to enter into the heart of our children and we are proud of them, you have rest over them.
Òbí máa ń nísinmi ni. Ẹ já sọ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí, Olúwa, ẹ̀yin lẹ́nu ọkàn bá ti jèrè lọ́wọ́. Ẹ wọnú ọkàn àwọn ọmọ mi lọ.
Lord, you own the heart of the king and the priest. Lord, enter into the heart of my children.
Gbogbo ìwà tó ń bẹ nínú ayé wọn tó ń lè jẹ́ kẹ́ fi wọ́n yangàn, tó lè máa tó ní múnú mi dùn.
Every behavior in the heart of my children that is not making me happy, Lord, let them be uprooted.
Olúwa bá mi fà tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ẹ gbàdúrà yẹn o. Ẹ gbà ẹ gbà á.
Pray that prayer. Begin to pray that prayer.
Ọmọ mìíràn kò tí lè hù jáde, ìmí àti jẹ jáde, ẹ má ní pé ìkéré.
Some children are not manifesting yet.
Ọlọ́run nìkan ló lè tún ayé àwọn ọmọ yẹn ṣe. Ọlọ́run nìkan ló lè bá wa tún wọn ṣe.
While some are ready for manifesting.
Ẹ já sọ fún Ọlọ́run.
It is only God that can renew their heart.
Bá ṣe ń gbàdúrà yìí, wọn ò ní dégúngẹja sí wa lọ́rùn, wọ́n lè fún wa ní ìsinmi ní ọjọ́ iwájú.
Let us pray. As we are praying this prayer, they will not become something else, Lord.
Olúwa, gbogbo ìwà tó ń bẹnu ayé àmọ́ mi tí ẹ̀yin Ọlọ́run ò ní lè fi wọ́n yangàn, nínú Ọlọ́run lè dùn sí, ẹ̀yin lẹ fún mi.
Every behavior in the life of my children, that you will not make be proud of my children. That you, God, you are not happy with.
Ọlọ́run májẹ̀mú, ẹ bá mi wọnú ayé wọn.
Lord, I pray, go into the heart of my children.
Níbikíbi tó bá wà, wọ́n wà léwe ni, wọ́n wà ní ọ̀dọ̀ mi ni, wọ́n wà lọ́nà jíjìn ni, ẹ bá mi wọnú ayé wọn.
Wherever they are, they are in school, they are in my home, or wherever they are.
Ẹ bá mi fa ọgbẹ̀mí ìtú tí gbòǹgbò tí gbòǹgbò.
Lord, dwell in the heart of my children.
Ẹ fàtú nínú ayé wọn, ẹ fàtú, ẹ fàtú, ẹ fàtú.
Let every negative behavior be uprooted from their heart, so that they can be a useful vessel in your heart, so that you can be proud of my children.
Kó lè jẹ́ ohun èlò tó lọ́lá fún mi, fún èèyàn Ọlọ́run. Kéèyàn Ọlọ́run lè fi wọ́n yangàn. Olúwa bá mi fà gbogbo òkúta nínú ọkàn. Olúwa ẹ fọ́ tútú, ó yẹ ẹ jẹ́ sọ́ di àdúrà ní orúkọ Jésù.
Every stony heart, let them be broken to pieces. Let us begin to pray.
Ayérayé Ọlọ́run májẹ̀mú, fi àwọn èso mi lẹ́yìn lọ́wọ́. Àtọmọ kọ́ máa yí amọ́ ni, àti kékèké ní wọn ni, ẹ̀mí mọ́ bá mi wọnú ọkàn wọn. Gbogbo ìwà tó fògo fún Ọlọ́run tó lè máa ṣe kí ni tí mi ò ní tí ò ń lè jẹ ohun èlò tó lọ́lá fẹ̀yìn Ọlọ́run tó lè jẹ́ kẹ́ fi wọ́n yangàn, Olúwa fà tú tí gbòǹgbò tí gbòǹgbò. Irúgbìn tó ń jogún lára ìyá, lára bàbá ni, tó ń jogún látọ̀dọ̀ rẹ ni, ẹ̀mí mọ́ bá mi fà tú tí gbòǹgbò tí gbòǹgbò nínú ayé wọn. Mo fẹ́ kẹ́ fi àwọn ọmọ mi yangàn, mo fẹ́ kẹ́ àwọn ọmọ mi jẹ́ ohun èlò tó lọ́lá fún yín pátápátá. Ọlọ́run má jẹ́ ń wọnú ayé wọn, bá mi fa gbogbo òkùnkùn tú, bá mi fà tú, bá mi fà tú, bá mi fà tú nínú ayé àwọn ọmọ èso wa. Àwọn tó wà nítòsí, tó tẹ̀ wà lọ́nà jíjìn, tó àti ẹ̀ mọ bí wọ́n ṣe ń lọ síléèwé, wọ́n ṣe wà nílé ọkọ, nílé iná, nílé ọkọ ní, Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ̀ wọnú ayé wọn, tún ayé wọn ṣe, fa gbogbo orúgbìn òkùnkùn tú nínú ayé gbogbo ọmọ wa kọ̀ọ̀kan tó wà Nàìjíríà, tó wà lẹ́kọ̀ọ́kùn ní akọ́gbó yín gbogbo ọ̀tọ̀ wá. Ẹ̀mí mọ́ wọnú ayé wọn, tún ayé wọn ṣe.
Jẹ́ kí inú wa kó lè máa dùn tá a bá ti ń rí àwọn ọmọ wa. Ṣàánú fún Ọlọ́run májẹ̀mú tó náà la ṣe ń tọ̀ yín wá lójoojúmọ́, kí ìgbà ayé àwọn ẹ̀ kó lè ṣe kí ni, kó lè wúlò fẹ́yìn Ọlọ́run. Nígbà tí àwọn ọmọ ẹ̀ bá jẹ́ ọkàn yín, òun làwọn òbí pàápàá lè láyọ̀ lọ́jọ́ iwájú wa. Ẹ̀mí mọ́ Ọlọ́run májẹ̀mú, káwọn ọmọ ẹ̀ má bàa dà wá láàmú la ṣe ń kó wá sọ́dọ̀ yín. Olúwa, ẹ bá tún ayé wọn ṣe kán lè ṣe rere. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Ẹ jẹ́ á ti béèrè pé Olúwa, gbé ẹ̀mí rẹ sínú wọn.
Plant your spirit in the lives of my children.
Odindi ẹ̀mí rẹ tó máa máa tọ́ wọn, tó máa máa darí wọn, Olúwa, gbìn sínú wọn.
Your spirit that will be directing them and be controlling them.
Olúwa, gbé odindi ẹ̀mí rẹ sínú ayé àwọn ọmọ wa, káwọn ọmọ wa lè jẹ ohun tó wù wọ́n.
Put your spirit in the life of my children. Plant your spirit in the life of my children so that they can be useful to you.
Tí ẹ̀mí Ọlọ́run bá wọnú ayé wọn, ohun tó fẹ́ ṣe yẹn kọ́ náà máa ṣe, ìfẹ́ Ọlọ́run náà máa wá sí ìmúṣẹ.
If the spirit of God is in them, they will not do their own will, but the will of God.
Olúwa, jẹ́ kí odindi ẹ̀mí rẹ wọnú ayé àwọn ọmọ wa lọ.
Let your Holy Spirit be in the life of my children.
Àtọkùnrin àtobìnrin, Olúwa, wọnú ayé wọn lódindi. Ó yẹ já sọ́jà àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù.
Let your spirit be in their lives.
Ọlọ́run ẹ̀mí mímọ́, mo béèrè fódindi ẹ̀mí rẹ. Olúwa, gbìn sínú ọkàn àwọn ọmọ mi. Ọmọ kan máa yí ọmọ ní. Olúwa, gbìn sínú ọkàn wọn. Olúwa, fi ọkàn ṣèbùgbé. Ó yẹ máa jọba nínú ọkàn àwọn ọmọ wa. Olúwa jọba, Olúwa jọba. Gbogbo ọmọ tó ń bẹ nítòsí, tó ń bẹ lọ́nà jíjìn, Ọlọ́run májẹ̀mú, gbìn odindi ẹ̀mí rẹ sínú wọn. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́, ní odindi ẹ̀mí rẹ sínú wọn. Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, gbé odindi ẹ̀mí rẹ sínú wọn. Jẹ́ kí ẹ̀mí rẹ kó jọba nínú ayé wọn. Jẹ́ kí ẹ̀mí rẹ kó máa darí wọn. Jẹ́ kí ẹ̀mí rẹ kó jọba nínú ọkàn wọn. Jẹ́ kí ẹ̀mí rẹ kó fi ọkàn ṣe bùgbé. Ọlọ́run májẹ̀mú, mi ò fẹ́ káwọn ọmọ mi gbégbèsè kankan láìsí ẹ̀mí ẹ̀yìn Ọlọ́run. Ẹ̀mí ẹ̀yìn Ọlọ́run tó máa tọ́ wọn, tó máa darí wọn, tó máa ṣọ́ọ̀ṣìṣẹ́ wọn, Olúwa, bá mi gbìn sínú inú àwọn ọmọ mi. Olúwa, fi inú wọn ṣe bùgbé. Jésù Kristi Olúwa wa.
Amen.
Amen. Ẹ jẹ́ á ti lọ síwájú Ọlọ́run. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé Olúwa, mo fi àwọn ọmọ mi lé yín lọ́wọ́.
Let us go before the Lord.
Psalm 25 Psalm 25:4 kọ́ ni ẹ̀fọ́ ni.
I commit my children unto your hands.
Ó ní, fi ọ̀nà rẹ hàn mí, Olúwa, kọ́ mi ní ipa tìrẹ. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, ọmọ mi rèé.
Psalm 25, 4.
Olúwa, máa tọ́ wọn sí ọ̀nà tó máa tọ̀.
These are my children. Teach them in the way that they will go.
Olúwa, máa bá mi tọ́ wọn
Teach them, O Lord,
nínú ọ̀nà ẹ̀yìn Ọlọ́run.
in your way.
Olúwa, bá mi kọ́ wọn.
Lord, teach them.
Darí wọn sí ọ̀nà tó máa wúlò fún wọn.
Direct them in the ways that will be favorable unto them.
Ọ̀nà tó máa fi ṣe rere nínú làlàyé. Olúwa, bá máa darí àwọn ọmọ mi.
Teach them the way that make them prosper on earth.
Olúwa, kọ́ àwọn ọmọ mi ní ọ̀nà tó máa tọ̀.
Teach my children in the way that they will go.
Tí Ọlọ́run bá ń tọ́ wọn, wọn ò ní ṣẹ̀ṣẹ̀ gbé. Wọn ò ní rìn pẹ̀lú ọ̀rẹ́ tó máa kó bá wọn.
If God is directing them, they will not take the wrong step.
Wọn ò ní ṣe wọn ò ní lọ síbi tẹ́yìn Ọlọ́run ò fẹ́, Ọlọ́run tó jẹ́ Ọlọ́run ò ní sí.
They will not walk with the bad friends. They will not go to where the eyes of the Lord are not, they will not go sit where they are not supposed to sit.
Ibi tó yẹ kán jókòó sí, wọn ò ní jókòó síbẹ̀. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run.
Let us pray and talk to God.
Olúwa, mo fi àwọn ọmọ mi lé yín lọ́wọ́. Olúwa, bá mi tọ́ wọn ní ọ̀nà tó máa
Lord, I commit my children unto your hands. Teach them the way that they will go.
Olúwa, tọ́ wọn ní ọ̀nà tó máa tọ̀.
Lord, teach them the way that they will go.
Olúwa, tẹ́lí tó bá tọ́lọ̀ bá ń tọ́ wọn ní ọ̀nà tó máa tọ̀, wọ́n á lè ṣe rere ló lálàyé.
If God begin to teach them his ways, they will prosper.
Wọn ò ní jókòó síbi tí ò sí Ọlọ́run.
They will not sit where God is not at.
Wọn ò ní jẹun tó máa kó bá wọn.
They will not eat what will implicate them.
Olúwa, ẹ̀yin lẹ fún mi láwọn èso yìí.
Lord, you are giving me these children.
Mo mú kó wọn wá tọ̀ yín wá. Ẹ̀mí mọ́ bá máa kọ́ wọn ní ọ̀nà tó máa tọ̀.
Lord, I have brought them before you. Teach them.
Olúwa, bá mi tọ́ wọn ní ọ̀nà tó máa tọ̀.
Teach them in the way that they should go.
Tí Ọlọ́run bá ń tọ́ wọn ní ọ̀nà tó máa tọ̀, ọkàn àwọn òbí á balẹ̀, á ti mọ̀ pé tó bá jáde lọ, ẹ̀mí mọ́ ló tọ́ wọn.
If God should teach them in the way that should go, our mind will be at rest over them because once they go out, they will come back peacefully.
Wọ́n lọ láyọ̀, wọ́n á ti wọlé láyọ̀. Wọn ò ní bá àwọn gang tó yẹ kán bá rìn, wọn ò ní bá wọn rìn.
They will not move with the wrong gang.
Ibi tó máa jókòó sí tó máa kó bá wọn, wọn ò ní jókòó síbẹ̀.
Where they will sit that will implicate them, they will not sit there.
Ẹ má ní ó sì kéré, ẹ jẹ́ ká fi wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Olúwa, tọ́ àwọn mi nínú ọ̀nà tó máa tọ̀, bá máa darí wọn, bá máa tọ́ ìgbésẹ̀ wọn, bá máa tọ́ wọn nínú ọ̀nà tó máa tọ̀.
Don't say they are too small. Lord, teach my children in the way that they should go. Direct them, order their steps.
Ó yẹ ẹ jẹ́ sọ àdúrà ní orúkọ Jésù.
Let us begin to pray.
Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ké pè ní wákàtí. Mo fi ọ̀nà àwọn ọmọ mi lé yín lọ́wọ́. Olúwa, ẹ bá mi tọ́ wọn. Ọ̀nà tó máa tọ̀, ìrìn tó máa rìn, ibi tó máa lọ. Sẹ́yìn Ọlọ́run máa bá máa ṣọ́ wọn lọ́sàn-án àti lóru. Olúwa, bá mi darapọ̀ mọ́ àwọn ọmọ mi. Bá mi darapọ̀ mọ́ ìrìn ẹ̀sà ọmọ yìí, máa tọ́ wọn ní ọ̀nà tó máa tọ́. Máa tọ́ wọn ní ọ̀nà tó máa rìn.
Ọmọ ọkọ máa ya ọmọ ni mo fi gbogbo wọn lé yín lọ́wọ́. Olúwa bá máa tọ́ àwọn ọmọ yìí. Àwọn ọmọ mi tó wà nítòsí, tó wà lọ́nà jíjìn ni, Olúwa bá máa tọ́ wọn. Olúwa tọ́ wọn. Olúwa máa tọ́ wọn. Àwọn tó wọn bá rìn tó máa kó bá, Olúwa má jọ bá wọn rìn. Ọlọ́run májẹ̀mú, jọ nínú àánú rẹ̀. Olúwa bá mi darapọ̀ mọ́ àwọn yìí. Jẹ́ kí àwọn ìkọ́nú rìnrìn ní kó jẹ́ kó máa ṣe fẹ́yìn Ọlọ́run. Adániláyérú má jọ dá òun láyérú. Atúnuká má jọ tú wọn ká. Ayérayé Ọlọ́run májẹ̀mú, bá máa ṣọ́ ọmọ yìí. Olúwa bá mi tọ́ṣì sẹ́wọ̀n. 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 Jésù Kristi Olúwa wa.
Amen.
Amen. Jeremiah 45:11. Yes. Isaiah 45:11. I'm sorry. Isaiah 45:11. Ó ní báyìí ni Olúwa wí, ẹni mímọ́ Ísírẹ́lì àtẹlẹ́dàá rẹ̀. Béèrè nǹkan tó ń bọ̀ lọ́wọ́ mi ní ti àwọn ọmọ mi ọkùnrin àti níṣẹ́ ọwọ́ mi, ẹ pàṣẹ fún mi. Ẹ já lọ síwájú Ọlọ́run.
The book of Isaiah chapter 45:10 say,
45:11.
45 verse 11. Thus says the Lord, the Holy One of Israel and his Maker, ask of me things to come and concerning my sons and concerning the works of my hands, command ye me.
Ó ní ká béèrè, ó ní ká pàṣẹ, ó ní ká béèrè nǹkan tó ń bọ̀ lórí àwọn ọmọ wa. Ẹ já lọ síwájú Ọlọ́run.
God wants us, God wants us to command to ask him things concerning our children, over my children, oh God.
Olúwa, lórí àwọn èso mi, mú wọn mú wọn gba ọ̀nà tó máa fi ṣe rere.
Teach them the way of prosperity.
Olúwa, tọ́ wọn ní ọ̀nà tó máa fi ṣe rere.
Teach them the ways of prosperity.
Darí àwọn mi sí ọ̀nà tó máa gbà tó máa fi ṣe rere lórí àlàyé.
Direct my children in the ways of prosperity.
Mo fẹ́ máa gbóhùn àwọn ọmọ mi níbi gíga. Ọlọ́run májẹ̀mú, Olúwa bá mi darí ìgbésẹ̀ wọn.
I want to hear about my children at higher places. Lord, direct my children.
Olúwa jẹ́ kó máa Olúwa jẹ́ ká ọmọ mi fọhùn níbi gíga.
Let my children speak at higher places.
Jẹ́ kí èso àwọn èso mi jẹ́ kó ṣe rere lórí àlàyé.
Let my seed prosper on the earth.
Lórí iléèwé wọn, Olúwa jọ̀ọ́ ṣàṣeyọrí.
Over their education, let them prosper.
Níbi iṣẹ́ wọn, Ọlọ́run májẹ̀mú, mo ké pè ní wákàtí, Olúwa jẹ́ kó máa dẹni ìgbéga, jẹ́ kó máa mọ̀ ṣe.
On their jobs, let them receive promotion.
Àwọn tó ti marry ní, jẹ́ kí ìgbéyàwó wọn kó láyọ̀.
Those that are married, let them be happy in their own.
Àwọn tó ń ṣe business, Olúwa sọ ọjà wọn di ńlá.
Those who are into business, let them prosper.
Olúwa mú àwọn ọmọ mi ṣe rere.
Lord, make my children prosper.
Ó yẹ ẹjá sọ di àdúrà.
To pray.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, fi àwọn èso mi lé yín lọ́wọ́. Olúwa mú àwọn ọmọ mi ṣe rere. Olúwa mú wọn ṣe rere ló lálàyé. Olúwa máa darí ìgbésẹ̀ àwọn ọmọ mi, máa darí ọ̀nà àbáyọ ayé wọn. Olúwa máa tọ́ wọn. Olúwa mú wọn ṣe rere. Olúwa mú wọn ṣe rere. Àwọn tó wà léèwé ní, Olúwa jọ̀ọ́ ṣàṣeyọrí. Àwọn tó wà níbi iṣẹ́ ní, Olúwa jọ̀ọ́ kó máa ṣe kíni. Olúwa jọ̀ọ́ máa ní ìgbéga, jẹ́ kó máa mọ̀ ọ́ ṣe. Olúwa máa darí wọn. Àwọn tó ń tajà ní, Olúwa sọ business wọn di ńlá. Olúwa lànà fún àwọn ọmọ mi ní gbogbo ọ̀nà ṣeré. Olúwa máa là fún wọn. Gbogbo àwọn ọmọ orí òkè yìí, Olúwa lànà ṣeré fún wọn. Gbogbo àwọn tó ń lọ sílé ìwé, agbára àṣeyọrí, Olúwa jọ̀ọ́ wọnú ayé wọn. Olúwa jẹ́ ó wọnú ayé wọn. Àwọn tó wà nílé ọkọ ní, ẹ̀mí mọ́ darapọ̀ mọ́ wọn. Àṣírí nídìí má jọ ṣí wọn nídìí, àdá wọn láyérú má jọ dà wọn láyérú. Àwọn tó yìí wojú Ọlọ́run fún ọkọ fún aya ni, Olúwa bá mi pèsè fún wọn. Olúwa mú gbogbo àwọn orí òkè ṣe rere. Jẹ́ ká máa gbúròyìn ayọ̀ lórí ayé wọn. Ọlọ́run darapọ̀ mọ́ àwọn ọmọ yìí, darapọ̀ mọ́ wọn, darapọ̀ mọ́ wọn, darapọ̀ mọ́ wọn, darapọ̀ mọ́ wọn, darapọ̀ mọ́ wọn. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ ti béèrè fún ọgbọ́n.
Amen.
Ẹni tó bá kú ọgbọ́n lọ́wọ́ ẹnikẹ́ni kó béèrè, ọba tí ń fún yín láti règùn. James chapter 1 verse 5.
The Bible says, if anyone lack wisdom, let him ask.
Ẹ Olúwa, ọgbọ́n táwọn ọmọ ẹ̀ máa fi ṣe rere.
Is the God who gives liberally and upbraideth not. Lord, I pray for wisdom for my children.
Àwọn tó wà níléèwé, wọ́n nílò ọgbọ́n. Àwọn tó wà níbi iṣẹ́, wọ́n nílò ọgbọ́n.
Those who are in school need wisdom.
Àwọn tó wà nílé ọkọ, wọ́n nílò ọgbọ́n.
Those who are on their job, they need they need wisdom.
Àwọn tó ń ṣe business, wọ́n nílò ọgbọ́n.
Those who are married, they need wisdom.
Olúwa, Olúwa sọ̀rọ̀ Olúwa bá mi gbé ọgbọ́n rẹ látọrí tẹ̀ jẹ́.
Those who are into business, they need wisdom.
Olúwa bá mi gbìn sínú ayé àmọ́ mi ọgbọ́n tó máa fi ṣe rere.
Lord, give my children wisdom that will make them prosper.
Olúwa gbìn sínú ọkàn wọn, àti ọkùnrin àtobìnrin ní, Olúwa gbìn sínú ayé wọn.
My children,
Ó yẹ ẹja sọ́jà Orúkọ Jésù.
both the young and the old among them, give them wisdom.
Ayérayé Ọlọ́run májẹ̀mú, fi àwọn èso mi lé lọ. Ọgbọ́n, ọgbọ́n ẹ̀yìn Ọlọ́run láti ṣe rere ló làlàyé.
Láti ṣe àṣeyọrí tó ní kàbọ̀ ìwé tó ní kú sọ́nà bí èéfín. Olúwa bá mi gbé wọ̀ wọ́n, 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 gbé wọ̀ wọ́n. Màkàórí kẹsìntúrí kẹsìmà kàórí kẹsìmà. Ẹ̀mí mímọ́, gbé ọgbọ́n rẹ wọ ọmọ mi. Ọmọ kan máa ya ọmọ, gbé ọgbọ́n rẹ wọ̀ wọ́n kó lè ṣeré ló lálàyé. Olúwa, gbé ọgbọ́n rẹ wọ̀ wọ́n kó lè ṣeré ló lálàyé. Ilẹ̀ ní kí n pàṣẹ, kí n béèrè lórí àwọn ọmọ, lórí àṣẹ ọwọ́ yín, lórí àwọn ọmọ mi ọkùnrin. Mò ń béèrè fún ọgbọ́n tó tayọ lórí wọn, lórí ọmọ kan máa ya ọmọ àtọwà tó ìsọwà lọ́nà jíjí, ọgbọ́n tó fi ń ṣeré ló lálàyé. Olúwa, gbé wá ọmọ mi. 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 Olúwa, gbé wọ̀ wọ́n. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ káwọn òbí náà ká béèrè.
Let the parents ask
Ọgbọ́n tí màá fi tọ́ àwọn ọmọ yìí.
Wisdom to direct these children.
Àwọn ọmọ yẹn tí Ọlọ́run bá fún ọ ní ọgbọ́n, àwọn òbí tọ́lọ́run fún àṣẹ olùtọ́, tí wọ́n bá gbé ìgbésẹ̀ tó máa gbé, tó bá ti lè sọ pé ohun báyìí nìkan ṣe, wọ́n á lè gbọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ pẹ̀lú ọgbọ́n Ọlọ́run tó ń bẹ nínú ayé wọn.
If God to direct them well, whatever you tell them to do, they will do.
Ṣùgbọ́n tí wọn náà bá tọ́ wọn, wọ́n kàn máa wò ní wọ́n máa rò pé nǹkan táwọn ṣe right. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Olúwa, ọgbọ́n Ọlọ́run àtòyè Ọlọ́run tí màá fi máa tọ́ àwọn ọmọ yìí gẹ́gẹ́ bí òye, Olúwa, release ẹ̀ fún mi.
If God, they don't have the wisdom of God, they will do whatever they do and they feel it's right. Lord, I pray for wisdom of God to direct these children. Lord, give it to me.
Ọgbọ́n Ọlọ́run tẹ́mi náà máa fi máa tọ́ wọn gẹ́gẹ́ bí ẹ̀yin bẹ́ẹ̀ ṣe kọ́ mi lé wọn, bẹ́ẹ̀ ṣe kọ́ wọn lé mi lọ́wọ́.
Wisdom of God that will make me to direct them as I give them unto me.
Olúwa, fún mi ní ọgbọ́n àti òye.
Give me wisdom and knowledge.
Olúwa, fún mi ní ọgbọ́n àti òye láti tọ́ àwọn ọmọ mi òye nínú ọ̀nà tó máa tọ̀ kó lè ṣe rere.
And knowledge to direct these children and them in the way that they should go.
Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Let us begin to
Ayérayé Ọlọ́run májẹ̀mú, ń béèrè fún ọgbọ́n Ọlọ́run, ọgbọ́n àti òye Ọlọ́run tí máa fi tọ́ àwọn ọmọ mi ní ọ̀nà tó máa tọ̀, àwọn ọmọ mi náà tó máa fi tọ́ ọmọ wọn ní ọ̀nà tó máa tọ̀, tí gbogbo wọn máa fi ṣe eré àtọmọ kọ́ máa yá mọ́. Olúwa, release ọgbọ́n ẹ̀ fún wa. Olúwa, release ẹ̀ fún mi, release ẹ̀ fún àwọn ọmọ mi. Olúwa, release ẹ̀ fún wọn. Olúwa, release ẹ̀ fún àwọn ọmọ mi náà. Olúwa, release ẹ̀ fún mi. Màkàórí kàtúntúrí kàṣímà káórí kàtúntúrí kàṣímà. Ọgbọ́n ẹ̀yìn Ọlọ́run láti tọ́ àwọn ọmọ yìí nínú ọ̀nà tó máa tọ̀, nínú ẹ̀mí, nínú ara. Olúwa tọ́ mi, Olúwa tọ́ mi, Olúwa tọ́ mi. Olúwa, gbé ọgbọ́n náà wọ̀ mí, gbé wọ ẹnìkọ̀ọ̀kan wa. Ọgbọ́n Ọlọ́run láti ṣiṣẹ́ tẹ́gbélé wa lọ́wọ́, láti lè tọ́jú àwọn ọmọ yìí, láti máa tọ́ àwọn yìí ní ọ̀nà tó máa gbà. Olúwa, release ọgbọ́n náà lé wa lọ́wọ́. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á ti gbàdúrà, ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Olúwa, ìbùkún Ọlọ́run láti fi tọ́ àwọn ìdébi ṣe rere wọn, Olúwa, release ẹ̀ fún mi.
Let us pray and talk to God. The blessings of God to train the children to they prosper.
Mi ò fẹ́ wojú olójú kí n tó tọ́ àwọn mi.
Give it to me.
Ẹ̀yin lẹ fún wọn fún mi.
I don't want to look unto others before I can train these children. You have given them to me.
Olúwa fúnra ẹ máa pèsè fún mi láti lè tọ́ àwọn ìdébi tá máa ti ṣe rere.
Provide the financial resources.
Olúwa, bẹ̀ sí máa lànà fún mi, bẹ̀ sí máa gbéràn lọ́wọ́ dìde fún mi lórí àwọn èso mi.
Make way for me and raise help for me.
Ó yẹ ẹja gbàdúrà yẹn ní orúkọ Jésù.
Let us begin to
Ayérayé Ọlọ́run májẹ̀mú, àní ìbùkún Ọlọ́run tí àwọn yóò fi máa tọ́ àwọn ọmọ wọn ní ọ̀nà tó láti máa tọ́ wọn, owó tó nílò láti máa tọ́ wọn, táwọn ẹ̀ máa fi ṣeré lórí àlàyé. Olúwa, bá mi release ẹ̀ fún ọmọ mi. Olúwa, bá mi release ẹ̀ fún wọn. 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 Ìbùkún Ọlọ́run wọn láàyè táwọn ọmọ yẹn máa fi dé, táwọn ọmọ máa fi tọ́jú àwọn ọmọ wọn, tó máa fi ṣeré lólàlàyé. Olúwa, bá mi pèsè ẹ̀ fún wọn. Ẹnì kọ̀ọ̀kan wa tá à ń bẹ prayer line yìí, àwa táyì máa wò ní àtàwà Nàìjíríà, táwà lókòkò. Olúwa, mi ò fẹ́ kẹ́nikẹ́ni nínú wa máa wojú ẹnikẹ́ni kó tó sanwó iléèwé ọmọ, kó tó ṣe, kó tó gbé bùkátà lórí ọmọ. Ọlọ́run, ìbùkún Ọlọ́run tí múni là láìsí làálàá ṣe, Olúwa, pèsè ẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa tá à ń bẹ lórí òkè gbógun mi. Ìbùkún Ọlọ́run láti máa tọ́jú àwọn ọmọ wa, àwọn ọmọ wa tán tẹ̀ ti wà nílé ọkọ, tán ti bímọ. Ìbùkún Ọlọ́run tá náà máa fi máa tọ́jú àwọn ọmọ wọn, tó máa fi máa pèsè fún àwọn ọmọ wọn. Olúwa, bá mi máa lànà ìbùkún yìí fún wọn. Olúwa máa là á, Olúwa máa là á, Olúwa máa là á. Mi ò fẹ́ kí àwọn ọmọ kọ̀ọ̀kan kó máa wojú olójú. Mi ò fẹ́ ká lómìnira kó máa wojú olójú kan tó tọ́ ọmọ, kan tó tọ́ ayé, kan tó tọ́ ọmọ wọn. Ẹ̀mí mọ́ Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run olùpèsè, Olúwa máa pèsè fún wa. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Ẹ jẹ́ á ti béèrè fún ààbò tó dájú. À ń lọ gbàdúrà kan yá, ààbò tó dájú.
Let us pray for protection. The sure protection of God.
Olúwa, rọ̀jò ààbò tó dájú sórí gbogbo àwọn èso mi.
Let the rain of protection fall on my children.
Ààbò tó dájú, bá mi dáàbò wọn. Ẹ̀jẹ̀ rẹ jẹ́ kó máa ṣàn lórí ògo wọn.
Let the sure protection be upon my children.
Ayé má jẹ́ orí ògo wọn mú, ọ̀tá má jẹ́ ó lágbára lórí ayé wọn.
Let your blood flow over them.
Olúwa, bá mi dáàbò rẹ tó dájú, bá mi fi bò àwọn ọmọ mi.
Don't allow the powers of the enemy to overcome them.
Jẹ́ kí ẹ̀jẹ̀ ààbò rẹ kó máa ṣàn Lórí wọn, lórí ògo wọn, lórí ọjọ́ iwájú wọn.
Let the blood of your protection flow over my children.
Káyé kó má ṣe rí wọn mú. Ó yá, àdúrà lórúkọ Jésù.
Let not the powers of the enemy overcome them.
Ní orúkọ Jésù ayérayé, Ọlọ́run májẹ̀mú, mo ké pè ní Ọlọ́run májẹ̀mú. Olúwa, mo béèrè fún ààbò tó dájú lórí àwọn ọmọ mi. Ẹ̀jẹ̀ ààbò rẹ jẹ́ kó máa ṣàn lórí ayé wọn, lórí ògo wọn, lórí ìṣeré wọn. Olúwa, ẹ jọ̀ọ́ máa ṣàn. Olúwa, ẹ jọ̀ọ́ máa ṣàn. Olúwa, ẹ jọ̀ọ́ máa ṣàn. Ẹ̀jẹ̀ ààbò tó dájú. Olúwa, bá mi tú ẹ̀jẹ̀ ààbò ẹ sórí ògo àwọn ọmọ mi, ọkọ máa yá mọ́ ní ẹ̀jẹ̀ Jésù. Ó yẹ ẹ̀jẹ̀ ààbò yẹ máa ṣàn lórí ayé wọn. Ẹ̀jẹ̀ ààbò tó máa fi ṣeré, tó máa lọ síwájú, ẹ̀jẹ̀ ààbò rẹ tó wá yóò lè ká wọn, tó máa fi rí ògo wọn lò tọmọtọmọ, tilétilé mi. Olúwa, bá mi túlé wọn lórí ọmọ kọ̀ọ̀kan tá à ń bẹ ní orí òkè gbógun mi. Olúwa, tú ẹ̀jẹ̀ ààbò rẹ sórí gbogbo àwọn ọmọ wa. Olúwa, tú ẹ̀jẹ̀ ààbò rẹ sórí ògo wọn. Ayé má jẹ́ orí wọn mú. Jésù Kristi Olúwa wa. Amen. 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 Jesus' name. Fire. A máa súre fún ọ.
We are still going to bless them.
Tètè jẹ́ ká lọ gbàdúrà yìí. A fẹ́ gbàdúrà fún àwọn àkọ́bí wa.
Let us pray this prayer. We want to pray for our firstborn.
Àwọn àkọ́bí tó bá wà lọ́dọ̀ wa, ẹ jẹ́ á dáwọ́lé wọn. Èyí tó bá sí lọ́dọ̀ wa, ẹ jẹ́ ká gbé píṣọ̀, ká máa wo píṣọ̀ wọn.
If they are there with you, lay your hands upon them.
Èyí tó bá dẹ̀ sí píṣọ̀ lọ́dọ̀ wa, ẹ jẹ́ á máa wo, ẹ jẹ́ á máa wọ̀ nínú ẹ̀mí. Ẹ jẹ́ á gbàdúrà gbogbo ẹ̀mí gbogbo ègún tó ń jẹ àkọ́bí kó jáde nínú ayé àkọ́bí mi.
Put your hands on their picture. If you don't have their picture, leave them in the spirit. Every battle waging that wages war against the firstborn the house of my children
Tó bá jẹ́ ọmọ obìnrin ní àkọ́bí, gbàdúrà fún àkọ́bí ọkùnrin. Ọmọ mìíràn, ẹbí ẹ̀ lè má jẹ àkọ́bí obìnrin, tó jẹ́ àkọ́bí ọkùnrin ló máa lọ ṣe kí ni o, ló máa lọ dúró lé lórí.
If your first For the first son,
Gbàdúrà. Ègún tó ń jẹ àkọ́bí, tá bá wò nínú Genesis,
every curse upon the first child. If you look at it in the book of
ẹ jẹ́ wo Genesis 49, ká lọ fi gbàdúrà gbàdúrà yẹn.
Genesis 49 and pray with it.
Tí ọmọ ẹ bá wà nínú yàrá mìíràn, lọ sínú yàrá mìíràn tó wà yẹn, dáwọ́ lé àkọ́bí ẹ yẹn, wàá gbàdúrà fún.
If your are in the other room, go there and pray for them.
Tá bá wo Genesis 49 yẹn, 1 to 4.
Genesis 49.
Ẹ ó ní Jacob sì pe àwọn ọmọ rẹ̀, ó sì pé, ẹ kóra yín jọ, kémi kó lè wí ohun tí yóò bá yín lẹ́yìn ọ̀la fún yín.
And Jacob called his sons and said, "Gather yourself together, that I may tell you what shall befall you in the last days."
Kó ara yín jọ. Kẹ́yìn gbọ́, ẹ̀yin ọmọ Jacob, kẹ́ sì fetí sí Ísírẹ́lì bàbá yín.
Gather yourselves and hear the sons and hear ye sons of Jacob, and hearken unto Israel your father.
Rúbẹ́nì, ìwọ ni àkọ́bí mi, agbára mi, ìpilẹ̀ṣẹ̀ ipá mi, títayọ ọlá àti títayọ agbára.
Reuben, thou art my first son, my might and the beginning of my strength, the excellency of dignity and the excellency of power.
Ó ní ẹni rúrú bí omi, ìwọ kì yóò lè tayọ.
Unstable as water, thou shalt not excel.
Ẹ jẹ́ á gbàdúrà. Ọ̀pọ̀lọpọ̀ àkọ́bí, ègún àìtayọ ó máa ń farahàn nínú ayé wọn.
So many first sons usually experience because of not excelling.
Ètò àwa tá a jẹ́ pé a jẹ́ ọmọ Ọlọ́run, iye wa gbọ́dọ̀ ṣí láti lé ẹ̀mí àkọ́bí, ẹ̀yìn ègún tó ń jẹ àkọ́bí ká lè jáde nínú ayé àwọn ọmọ wa.
We, the parents, we have to be wise to send the cause of not excelling in the lives of our first son. Child.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àkọ́bí, ègún máa ń jà wọ́n ní àkọ́bí ọkùnrin tàbí obìnrin.
So many firstborn children are under
But agbára ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Òun ló ṣe ní ká béèrè nǹkan tó ń bọ̀ lọ́wọ́ òun.
There is power in the word of God.
Ó ní lórí àwọn ọmọ wa ọkùnrin.
He wants us to pray over our firstborn child.
Ẹ bá wo ní Àìsáyà 45:11, ó ní lórí àwọn ọmọ wa ọkùnrin, ó ní ká béèrè nǹkan táwọn tó ń bọ̀ lọ́wọ́ òun.
He said over our sons, he wants us to ask concerning what is, he wants us to commend him according to the book of Isaiah 45.
Ó ní ká pàṣẹ fún òun. Ó náà sọ fún Ọlọ́run.
You are going to talk to God.
Gbogbo ọfà àkọ́bí.
Every arrow of firstborn.
Ẹ wo bàbá yẹn, ó ti darúgbó tán kó tó máa pè wọ́n. Ó nítorí ó nítorí pé ó gun orí ẹní bàbá rẹ̀, ìwọ ti bàjẹ́.
Look at that man, he was Because he went to his father's bed and destroyed it.
Torí pé ó gun àkéte mi. Ọ̀pọ̀lọpọ̀ ègún tí àwa tó jẹ́ pé àwa tàtẹ̀ ti dàgbà tá à ń là kọjá lórí àkọ́bí, àwọn ègún ìdílé ìyá, ìdílé bàbá tó ń jẹ àkọ́bí ni. A gbọ́dọ̀ ṣe ogun yẹn lórí àwọn ọmọ wa.
So many of the curses that we are experiencing over our children are curses from our father and our mother's side.
Ègún àkọ́bí táwa là kọjá, àwọn ọmọ wa ò gbọ́dọ̀ là kọjá.
Everything that will pass through our children must not pass through.
Ègún tó ń farahàn nínú ìdílé, nínú ẹbí wa kò gbọ́dọ̀ farahàn lórí àwọn ọmọ wa torí pé a ti kọ́ wọn wá síwájú Ọlọ́run.
Every curse that is manifesting over our life must not manifest over our children.
Wọn ò gbọ́dọ̀ ní setback lórí iléèwé wọn, lórí iṣẹ́ wọn, lórí ọjà wọn.
They must not have any form of setback over their education, over their business.
A gbọ́dọ̀ níṣìíníyè láti bà ègún àkọ́bí jẹ́.
We need to be wise, have wisdom to destroy the curse of the firstborn child.
Tó náà la ṣe máa lọ síwájú Ọlọ́run.
We are going to go before God.
Ìwé ègún àkọ́bí Àwọn ègún àkọ́bí tó ń ja ìdílé ìyá mi, ìdílé bàbá mi, tó ń ja ìdílé ọkọ mi, gbọ́rọ̀ Olúwa.
You the curse of born from my mother's house, from my in-laws' house.
O ò lè lágbára lórí àwọn mi mọ́ torí pé mo ti kó wọn wá síwájú Ọlọ́run.
Hear the word of the Lord. You will not excel in the life of my children because I have brought him on high to the front of the Lord.
Gbàdúrà sí àkọ́bí ẹ obìnrin tákọ́bìnrin làkọ́bí ẹ, gbàdúrà fún. Tó bá jẹ́ pé ọkùnrin ọkùnrin lápẹ́ kìí ṣe ọkùnrin làkọ́bí ẹ, tó bá jẹ́ kejì, gbàdúrà fún ọkùnrin yẹn.
If your first child is a female, male,
Tí ègún mìíràn bá fi obìnrin sílẹ̀, ọkùnrin náà máa ń ṣe kí ni ọ náà máa ń dojúkọ.
boy child. Because so most time they usually counter, they usually fight for firstborn son.
Tó ní ẹja sọ fún Ọlọ́run. Gbogbo ègún Gbogbo ègún tó ń jẹ àkọ́bí nínú ìdílé tí mo ti jáde, ègún tó ń jẹ àkọ́bí ní ìdílé tí ọkọ mi ti jáde, ègún tó ń jẹ àkọ́bí ọkùnrin nínú ìdílé tí mo ti jáde, gbọ́rọ̀ Olúwa, ẹ̀jẹ̀ Jésù ó yá máa bàjẹ́.
Therefore, let's pray to God. In my family, every curse upon the first child of the first son. Let the blood of Jesus Let the blood of Jesus destroy them.
Ẹ̀jẹ̀ Jésù ó yá máa bàjẹ́. Ẹ̀jẹ̀ Jésù ó yá máa bàjẹ́. Ó yá, ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù.
Let us begin to pray.
Mo tú sórí àkọ́bí mi, mo dẹ̀ tú ẹ̀jẹ̀ Jésù sórí àkọ́bí ọkùnrin. Ẹ gbọ́rọ̀ Olúwa, gbogbo ègún tó máa ń jà ọmọ, tó máa ń jà àkọ́bí nídìílé ìyá mi, nídìílé bàbá mi, nídìílé ọkọ mi, ò lè bá ọmọ mi rànjà ayé wọn. Àṣírí ẹ ti tú, ó yá, máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́. Màkàórí kẹsàn-án kẹsìmà, ó yá, máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́. Ègún àkọ́bí tó máa ń fa ọmọ ológo, ègún tó máa ń jà àkọ́bí ìdílé wa, tó máa ń fa àkọ́bí sẹ́yìn nínú ayé ọmọ mi ọkùnrin, àkọ́bí ọkùnrin, obìnrin ni, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yá, ẹ̀jẹ̀ Jésù máa fọ́, ẹ̀jẹ̀ Jésù máa fọ́ wẹ́wẹ́. Ó lè bá ọmọ mi ràjà ayé wọn. Mo ti kó wọn wá síwájú Ọlọ́run alààyè. Ẹ̀jẹ̀ Jésù máa fọ́ ègún àkọ́bí. Ó yá, máa fọ́ tútú, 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 máa fọ́ tútú. Makauri kasantori kashima, kauri kasantori kashima, isiri kauri kasari kauri kasantori kashima. Ìwé ègún àkọ́bí tó ń bá àwọn ọmọ ológo, àwọn ọmọ àkọ́bí ìdílé wa tó ń bá wọn rìnrìn àjò, ò lè bá àwọn tèmi rìnrìn àjò mọ́ torí pé mo ti kó wọn wá síwájú Ọlọ́run. Akọ pé ó ní ìfibúni fẹ́ńtà fi kọ́ sórí igi, torí pé Jésù kìí ti tẹ̀jẹ̀ sílẹ̀ láti bà gbogbo ègún jẹ́. Gbogbo ẹ̀yin ègún àkọ́bí tẹ̀ ń ja ọmọ mi, ẹ̀jẹ̀ Jésù ó yẹ máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́. Ègún àkọ́bí tẹ̀ ń ja ọmọ mi ọkùnrin ni, ègún àkọ́bí lórí ọmọ mi ọkùnrin, ègún àkọ́bí lórí ọmọ mi obìnrin, irọ́ lẹ pa, ẹ lè bá wọn rìn àjò ayé wọn. Ègún àkọ́bí lórí ọmọ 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 mi ni, ẹ lè bá wọn rìn àjò ayé wọn. Ó yẹ máa fọ́, ó yá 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 máa fọ́. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ ẹ jẹ́ á gbàdúrà yẹn, ẹ̀mẹ́ta la máa gbà ó.
We are going to pray the prayers three times.
Mo fẹ́ kẹ́ mo fẹ́ ká gbà bí àlàyé ọkàn.
I want us to pray like a living
Tó bá dẹ̀ ti rí pé o ti rí àpẹẹrẹ lórí àkọ́bí ẹ, gbàdúrà dáadáa o. Màkàórí kẹsàn-án kẹsìmà.
If you have been seeing the signs over your first son, over your first child, very well.
Má rò pé ìjẹ́ ọmọdé pé kò tí ṣe nǹkan, gbàdúrà fún láti ìṣẹ́jú ìlọ. Gbà fún sọ fún Ọlọ́run.
Pray for the child from now.
Ẹ̀yin ìwọ àkọ́bí ọmọ, ìwọ àkọ́bí mi, gbọ́rọ̀ Olúwa.
Talk to God. You, my first child, hear the word of the Lord.
Ìwọ àkọ́bí mi ọkùnrin, ìwọ àkọ́bí mi obìnrin, gbọ́rọ̀ Olúwa.
My first child, son, my first child, hear the word of the Lord.
Gbogbo ègún àkọ́bí tó ń ja ìdílé ìyá mi, ìdílé bàbá mi, ìdílé ọkọ mi tàbí ìdílé àna mi, o ò lè bá ọmọ mi ràjà ayé wọn.
Every curse on the firstborn, on my husband's house, on my
Agbára tí ń bẹ ní ẹ̀jẹ̀ Jésù, ó yá fún ègún àkọ́bí ìtútù lórí ayé ọmọ mi. Ó yá máa fọ́, ó yá máa fọ́, ó yá máa fọ́, ó yá máa fọ́, ó yá máa fọ́. Ó yá ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, mo pa á láṣẹ ni.
Over my children. Let us begin to pray.
Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, àgbọ̀rọ̀ Olúwa, mo béèrè fẹ́jẹ̀ yẹn, ó yá máa ṣàn lórí àkọ́bí mi obìnrin, ó yá máa ṣàn lórí àkọ́bí mi ọkùnrin, ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá ṣàn, ó yá ṣàn látòrí ẹ̀ débi èékánná ẹsẹ̀. Ó yá máa ṣàn nínú ìpìlẹ̀ ayé àwọn ọmọ mi ọkùnrin, àkọ́bí mi ọkùnrin, àkọ́bí mi obìnrin. Ẹ̀jẹ̀ Jésù wọnú ìpìlẹ̀ wọn lọ, ẹ̀jẹ̀ Jésù wọnú ìpìlẹ̀ wọn lọ, ẹ̀jẹ̀ Jésù wọnú ìpìlẹ̀ wọn. Mọ̀pá orí kẹsìmà, gbogbo ègún àkọ́bí tó ń jà wọ́n nídìílé ìyá mi, ìdílé bàbá mi, ìdílé ọkọ, ìdílé àna, ẹ̀ lágbára lórí àwọn èso mi yìí o. Mo pa á lẹ́ẹ̀kọ́ máa láṣẹ, ẹ̀jẹ̀ Jésù ó yá máa fọ́ gbogbo ègún àkọ́bí tó ń jà wọ́n nídìílé wa. Ó yá máa fọ́ lórí ọmọ mi, ó yá máa fọ́ lórí ọmọ mi àkọ́bí ọkùnrin, máa fọ́ lórí àkọ́bí mi obìnrin.
Ó yá, máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́. Ègún tó ń bẹ nínú ìpìlẹ̀, ègún àkọ́bí tó ń jẹ́ ẹ́. Màkàórí kàtísìmà, múrí kàtísíríkà, orí kàtísìmà. Ó yá, máa fọ́, ó yá, máa fọ́, ó yá, máa fọ́, ó yá, máa fọ́. Múrí kàtísíríkà, orí kàtísàntà, orí kàtísìmà. Múrí kàtísàríkà, orí kàtísàntà, orí kàtísìmà, káórí kàtísàntà, orí kàtísìmà. Isirika orí kàtísàntà, orí kàtísìmà, káórí kàtísàntà, orí kàtísìmà, káórí kàtísàntà, orí kàtísìmà. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á gbà bí àlàyé ọkàn. Ìsálẹ̀ àwọn tó jẹ́ àkọ́bí ọkùnrin nínú ilé wa.
Every first child in my house.
Ẹ jẹ́ àgbà ká sọ fún Ọlọ́run.
Let us pray.
Gbogbo ègún àkọ́bí tó ń jẹ ọkùnrin ilé wa. Ègún àkọ́bí tó ń jẹ ọkùnrin ilé mi, ilé ìyá mi, ilé bàbá mi, ilé ọkọ mi, ilé àná mi.
Every curse of first, every curse of the first child on my son.
Gbọ́rọ̀ Olúwa, àṣírí ẹ ti tú.
Hear the word of the Lord.
O ò lè bá ọmọ mi rìn mọ́.
Is exposed. You will not walk with my children.
Ó yá, ẹ̀jẹ̀ Jésù, ó yá, máa fọ́ ègún ìfẹ́, ó yá, máa fọ́ tútù.
Blood of Jesus destroy the curse.
Irú ègún tó ń fọhùn lórí àkọ́bí mi ọkùnrin, lórí àkọ́bí mi obìnrin, tó ní ò ní jẹ́ kó lọ, irọ́ ló pa.
You the curse speaking over my
Mo ti wà níwájú Ọlọ́run wa láàyè.
that you are saying that they will not go.
Ọlọ́run ní kí n pàṣẹ fún iṣẹ́ ọwọ́ òun.
God said I should command
Ìwé ègún àkọ́bí, gbọ́rọ̀ Olúwa, o ò lè bá ọmọ mi rìn àjò. Ó yá, máa fọ́, ó yá, máa fọ́.
my be destroyed.
Mo tú ẹ̀jẹ̀ Jésù sórí orí àkọ́bí mi ọkùnrin, mo tú sórí àkọ́bí mi obìnrin.
I release the blood of Jesus upon my first child.
Ó yá, gbogbo ègún tó ń jẹ ìpìlẹ̀, ó yá, máa fọ́, ó yá, máa fọ́, ó yá, máa fọ́, ó yá, jẹ́ sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Every foundational problem
Ẹ̀mí mímọ́, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù. Tó bá wà lọ́dọ̀ àwọn yẹn, gbé ọwọ́ ilé àkọ́bí yẹn. Màkàórí kẹsìntàn, tó bá sí lọ́dọ̀ ẹ̀, gbé píṣà kó gbé wọlé. Màkórí kẹsìntàn, tó bá sí píṣà lọ́dọ̀ ẹ̀, máa wọ, máa wọ nínú ẹ̀mí bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀ sínú ayé ẹ̀. Ìwọ àkọ́bí mi ọkùnrin, ìwọ àkọ́bí mi obìnrin, gbọ́rọ̀ Olúwa. Gbogbo ègún àkọ́bí tó ń jà wọ́n nídìílé ìyá mi, nídìílé bàbá mi, nídìílé ọkọ mi, nídìílé àná, ò lè bá ọmọ tèmi rìn àjò. Mo pa á láìgọ́ ọmọ láṣẹ, torí pé mo ti wà níwájú Ọlọ́run alààyè. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, máa fọ́ ègún ìtútù. Ó yá, máa fọ́, ó yá, máa fọ́, ó yá, máa fọ́, ó yá, máa fọ́, ó yá, máa fọ́. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, máa fọ́. Màkàórí kàtúntòrí kàṣímà ìsíríkà orí kàtúntòrí kàṣímà ìsíríkúrí kàṣímà màkàóríkà màkórí kàṣímà ìsíríkúrí kàṣímà màkàórí kàtúntòrí kàṣímà káórí kàtúntòrí kàṣímà. Gbogbo ègún àkọ́bí tó ń ja gbogbo àwọn ọmọ àkọ́bí orí òkè yìí, èyí tí wà náà jẹ́ àtọwà lókòkun ní ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa. Màkàórí kàṣímà, ẹ̀jẹ̀ jẹ́ kó máa fọ́ ègún àkọ́bí, kó máa fọ́ tútù nínú ayé yín. Ó yá, kó máa fọ́ tútù nínú ayé yín, kó máa fọ́ tútù nínú ayé yín. Ẹ̀jẹ̀ Jésù kó fọ́ ìpìlẹ̀ yín mọ́. Ó yá, ẹ béèrè fẹ́jẹ̀ yẹn. Ẹ̀jẹ̀ Jésù fọ́ ìpìlẹ̀, fọ́ ìpìlẹ̀, gbogbo ìpìlẹ̀ àkọ́bí nínú ayé ọmọ mi. Ẹ̀jẹ̀ Jésù máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́. Ìsíríkà oríkà símà, ègún àkọ́bí tó ń fọ́ nínú ìpìlẹ̀ ayé ọmọ mi ọkùnrin, obìnrin ni, mo fi ẹ̀jẹ̀ Jésù fọ́ ìpìlẹ̀ yìí mọ́ lónìí. Ẹ̀jẹ̀ Jésù, ó yẹ máa fọ́ ìpìlẹ̀ yìí mọ́. Ẹ̀jẹ̀ Jésù, ó yẹ máa fọ́ ìpìlẹ̀ yìí mọ́. Ẹ̀jẹ̀ Jésù, ó yẹ máa fọ́ ìpìlẹ̀ yìí mọ́. Ẹ̀jẹ̀ Jésù máa fọ́ ìpìlẹ̀ yìí mọ́. Màkàórí kàtísìmà, láti òní lọ, ẹ sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ègún àkọ́bí ò ní jẹ́ ẹ̀. Ìwọ àkọ́bí mi obìnrin, ìwọ àkọ́bí mi ọkùnrin, gbọ́rọ̀.
You, my first child, hear the word of the Lord.
Ẹ máa sọ fún ègún àkọ́bí ò ní jẹ́ láti òní lọ.
The curse of the first child will not prevail over your life in the name of Jesus.
Isirika orika sunturika shima kaurika sintaka Makaurika sunturika shima kaurika sunturika shima isirika orika sinta korika shima kaurika sima kaurika sirika orika santaka esarika orika sunturika shima kaurika santa korika shima. Ẹbẹ̀ máa sọ tẹ́lẹ̀, ìwọ àkọ́bí, bí ègún yẹn ṣe ń bàjẹ́ lórí ẹ látòní lọ, ó yá, bẹ̀ sí lọ kó lọ ṣe rere. Ó yẹ sọ tẹ́lẹ̀ gbogbo ohun tó lè ṣe tẹ́lẹ̀, bẹ̀ sí lọ máa ṣe in the name of Jesus Christ.
You, my children, you, my first as the curse is being destroyed over you, begin to prosper, begin to excel.
O gbọ́dọ̀ bá ìjákulẹ̀ pàdé mọ́ látòní lọ in the name of Jesus Christ.
You must not meet any form of disappointment from
O gbọ́dọ̀ bá o gbọ́dọ̀ má mú bọ́ rere látòní lọ in the name of Jesus Christ.
You must not experience any form of failure again in the name of Jesus.
Múríkà síta kórìkà ṣímà. Àkọ́bí mi, gbọ́rọ̀ Olúwa, ó yá, lọ kó lọ ṣe rere látòní lọ.
My first child, hear the word of the Lord, go and prosper.
Ìwọ àkọ́bí mi ọkùnrin, obìnrin, ó yá, tayọ in the name of Jesus Christ.
My first child, go and prosper.
Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Ẹ bá wo ibi tá a kà yẹ, ó ní rébẹ̀, ìwọ ni àkọ́bí mi, agbára mi, ìpilẹ̀ṣẹ̀ ipá mi, títayọ ọlá àti títayọ agbára. Ẹ já sọ fún Ọlọ́run. Ẹ̀yin àkọ́bí mi, ẹ gbọ́rọ̀ Olúwa.
Let us pray. You, my first child, hear the word of the Lord.
Ẹ̀yin àkọ́bí ọmọ ọmọ mi, ẹ̀yin tẹ́ ti jẹ́ girama, ẹ gbàdúrà fún àwọn àkọ́bí ọmọ ọmọ yẹn náà. Ẹ̀yin àkọ́bí ọmọ mi, àkọ́bí ọmọ ọmọ ọmọ, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ ẹ lọ tayọ.
The first child of my grandchildren, of my children, begin to prosper.
Ẹ lọ tayọ nínú agbára Ọlọ́run.
Begin to prosper in the will and the power of God.
Gbogbo ibi tẹ́ ti ń rẹ̀wẹ̀, tẹ́ ti ń fà sẹ́yìn tẹ́lẹ̀, látòní lọ, ó yẹ ẹ lọ tayọ.
Ẹ lọ tayọ, ẹ lọ tayọ, ẹ lọ rí ògo yín lò.
Begin to prosper. My daughters, begin to excel.
Ẹ lọ rí ògo yín lò.
Begin to your glory.
Ó yẹ ẹ tayọ, ó yẹ ẹ já sọ di àdúrà ní orúkọ Jésù.
Begin to excel. Let us
Ní agbára jẹ Jésù, ẹ̀mí mímọ́, mo pa alágọ́ba láṣẹ. Ẹ̀yin àkọ́bí mi, ẹ gbọ́rọ̀ Olúwa. Àkọ́bí mi ọkùnrin, obìnrin, ẹ gbọ́rọ̀ Olúwa látòní lọ. Àkọ́bí àwọn ọmọ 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 mi, ẹ gbọ́rọ̀ Olúwa látòní lọ. Ó yẹ ẹ lọ tayọ, ó yẹ ẹ lọ tayọ, ó yẹ ẹ lọ tayọ, ẹ lọ fọ̀ níbi gíga. Ẹ ní wálẹ̀ mọ́. Ẹ máa tayọ nínú agbára, nínú ìṣerere, nínú àánú. Ó yẹ ẹ tayọ, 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 ó yẹ ẹ tayọ. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ wá gbàdúrà fún gbogbo àwọn ọmọ yẹn. Ẹ sọ fún Ọlọ́run gbogbo àwọn ọmọ tó tinú mi jáde.
Pray for all the children and talk to God.
Ẹ gbọ́rọ̀ Olúwa, àtọmọkọ máa yá mọ́ ní ibi gíga làyè yín wà.
All the children are come that are come out from my womb.
Agbára títayọ kó wọnú ayé yín lọ.
Your place is is on higher ground.
Àṣẹ títayọ kó wọnú ayé yín lọ.
Begin to excel. Let the authority of excellence come upon you.
Ẹ̀mí títayọ kó wọnú ayé yín lọ. Ó yẹ ẹjá gbàdúrà fún wọn ní orúkọ Jésù.
Let the spirit of excellence be upon you. Let us begin to pray.
Ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, mo gbàdúrà gbogbo àwọn èso mi àtọmọkọ máa yá mọ́ ní, mo súre fún yín láti òní lọ. Ẹ̀mí títayọ kó wọnú ayé yín lọ. Agbára títayọ kó wọnú ayé yín lọ. Ẹ̀mí títayọ kó wọnú ayé yín lọ. Ẹ lọ fọ níbi gíga, ẹ lọ sọ níbi gíga, ẹ lọ fọ níbi gíga, ẹ lọ sọ níbi gíga. Ó yá, ògo yín kó dìde kó máa tàn. Ẹ̀yin àwọn ọmọ mi, mi ò fẹ́ kí ẹnikẹ́ni nínú yín kó ṣerú ẹnikẹ́ni. Gbogbo yín, ẹ dìde kẹ́ lọ rí ògo yín lò. Ẹ gbàdúrà yẹn fún wọn. Màkàórí kẹsìmà tí ẹnìkan bá tí àwọn kan bá ní táwọn kan ní ó máa dé ìwọ sẹ́nìkejì ni. Ẹ̀yin èso mi, ó yẹ ẹ lọ kẹ́ lọ ṣe rere. Ẹ̀yin ọmọ kan máa ya ọmọ mi, ó yẹ ẹ lọ tayọ níbi gbogbo. Ẹ lọ tayọ, ẹ lọ rí ògo yín lò. Ẹ gbàdúrà fún wọn. Ẹ̀yin ògo mi, ẹ lọ tayọ. Mi ò fẹ́ kí ẹnikẹ́ni kó di ẹrù sí ẹlòmíràn, kó di ẹrù sẹ́nìkejì. Gbogbo yín, ẹ lọ lo ògo yín, ẹ lọ tayọ, ẹ lọ tayọ nínú ọlá, nínú agbára, nínú ìṣelógo. Ẹ lọ tayọ. Ẹ̀yin ọmọ mi ni, ẹ̀yin ọmọ ọkọ máa yá ọmọ ni, ẹ̀yin ọmọ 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 ni. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìlújọ́ Ọlọ́run àlàyé, agbára títayọ kó wọnú ayé yìí lọ. Ẹ̀mí títayọ kó wọnú ayé yìí lọ. Ẹ̀mí ìṣerere kó wọnú ayé yìí lọ. Ẹ máa dàgbà nínú ọgbọ́n, ẹ máa dàgbà nínú òye, ẹ máa dàgbà nínú ìmọ̀. Màkàórí kẹsìntúrí kẹsìmà, ọ̀nà ṣeré kó máa làkàn yín. Ẹ súre fún wọn. Ẹ máa sọ tẹ́lẹ̀ sínú ayé àwọn yẹn. Ó yá, ìṣeré kó wọnú ayé yín. Nílé àwọn tó yìn lọ sílé ìwé, ẹ gbàdúrà fún wọn. Nílé ìwé yín, ó yẹ ẹ máa tayọ jà àwọn ẹlẹgbẹ́ yín lọ. Níbi iṣẹ́ yín ni, ó yẹ ẹ máa gba promotion, ẹ máa tayọ jà àwọn tẹjọ́ iṣẹ́ lọ. Níbi ọjà yín, níbi okòwò yín ni, ó yẹ ẹ máa tayọ. Màkàórí kẹsìntúrí kẹsìmà, ẹ bẹ̀rẹ̀ sí máa súre fún wọn. Àwọn tán ti tó márì, ó yẹ ẹ pàdé ọkọ tí ẹ gbọ́dọ̀ fẹ́ ọkọ lọ́kọ. Màkàórí kẹsìntúrí kẹsìmà, ẹ gbọ́dọ̀ fàyà láya. Àwọn tó dẹ̀ ti jáde tó ń wáṣẹ́ iṣẹ́ rẹ̀, kó lọ́ọ́ kó pèsè fún wa. Ìsíríkà orí kẹsìntúrí kẹsìmà, ẹ bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀. Ẹ̀yin èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa. Ó yẹ lọ fọhùn níbi gíga. Màkàórí kẹsìntúrí kẹsìmà, ọmọ kan máa yá mọ́ ni, ó yẹ lọ fọhùn níbi gíga. Ayé yín kó nítumọ̀, ògo Ọlọ́run kó nítumọ̀ nínú ayé yín. Ẹ máa pàdé, ẹ rí ojú rere ọmọdé, ẹ rí ojú rere àgbà, ẹ rí ojú rere ọkùnrin. Ìmọ̀ láti òní lọ, olóore aláàánú kó wá ire. Ẹ ṣe kòǹgẹ́ ire, ire kó ṣe kòǹgẹ́ yín in the name of Jesus Christ. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima, kauri kasuntori kashima, makauri kasuntori kashima, kauri kasanta kori kashima. Ìròyìn ayọ̀ ni máa gbọ́ lórí ayé in the name of Jesus Christ. Gbogbo bíkíbi tá ti ń retí ayọ̀, ayọ̀ kó wọlé wá. Ibi tá ti ń retí lẹ́tà ìyanu, ìyẹlẹ́pẹ̀lẹ́ lẹ́tà ìyanu kó fà nínú ayé yìí. Ọ̀nà rere kó máa là kàn yín, ọ̀nà ṣeré kó là kàn yín. Ẹ̀yin tẹ́ wà léwé, ó yẹ ẹ máa ṣe rere. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́, ẹ gba promotion. Ẹ̀yin tẹ́ ń tajà, ọjà ń kó dìde, ìrànlọ́wọ́ kó dìde fún àwọn èso mi. Ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní ìrànlọ́wọ́ kó yí yín ká. Bẹ́ẹ̀ ni ó rí, àṣẹrun ti gùn. Jésù Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Jẹ́ gbàdúrà ẹyọkan ìpẹ́lú fún wọn.
Let us pray this prayer for them.
Akọ pé orúkọ Olúwa ilé ìṣàgbára ni. Olódó sọ ọbẹ̀ ó sì yè.
Bible says the name of the Lord is a strong tower.
Ẹ̀yin èso mi àtọmọkọmọ yamọ ni, ó yẹ ẹ sá wọnú orúkọ Olúwa lọ.
You, my children, my grandchildren, run into the name of the Lord.
Sá wọnú rẹ̀ lọ. Mo sá wọnú rẹ̀ lọ o, àpáta ayérayé o, mo ti sá wọnú rẹ̀ lọ. A ti sá wọnú rẹ̀ lọ, a ti sá wọnú rẹ̀ lọ o, àpáta ayérayé o, a ti sá wọnú rẹ̀ lọ. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run tí àwọn bá wọnú àpáta ayérayé, ọwọ́ ayé ò lè ká wọn, ọwọ́ oṣó ò lè ká wọn.
Let us talk to the Lord. Let my children under the rock of ages, so that no power of the witches or the wizards can overcome them.
Ẹ jẹ́ á gbàdúrà. Kò sálágbára tó lè rí wọn mú. Ọlọ́run máa gbèjà wọn jà ní.
There is no power that can overcome them.
Kò sí alágbára ìdílé ìyá, ìdílé bàbá tó lè fọkàn ògo wọn torí pé àwọn ti wọnú orúkọ Olúwa lọ.
There's no power from my father's house or mother's house that's able to overcome them because they are under the rock of ages.
Ẹnikẹ́ni tó bá yọ ọ́ lẹ́nu, ogun ọ̀run wọn máa fọ́nú wọn tútù ni. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ẹ̀yin èso mi, ọmọ kó máa yá mọ́ ní àti ògo yín, ẹ sá wọnú orúkọ Olúwa lọ tí ayé ò lè rí mú.
Anybody that wants to come against them, the host of heaven will shatter them to pieces. Lord, let my children run into the rock of ages.
Tọ́tọ́ lè rí mú, tọ́tọ́ lè fọkàn ògo yín, ẹ sá wọnú orúkọ Olúwa lọ.
No enemies can get to.
Orúkọ Olúwa ilé ìṣàgbára ni.
Let I take my children into the rock of ages.
Olódó sá ọbẹ̀ ó sì yè. Ẹ̀yin èso mi, ẹ sá wọnú orúkọ Olúwa lọ. Ó yẹ jẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú pa láṣẹ ni.
You, my children, run into the rock of ages. In the name of
Ẹ̀yin èso mi, ọmọ kọ́ máa yá mọ́ ní. Ó yẹ ẹ sá wọnú orúkọ Olúwa lọ. Ó yá, tògótògó yín ti ṣeré yín, ẹ sá wọnú orúkọ Olúwa lọ. Ó yẹ ẹ wọnú orúkọ Olúwa lọ. Orúkọ Olúwa ilé iṣẹ́ agbára ni. Olódó sá ọbẹ̀ ó sì yè. Ó yẹ ẹ sá wọnú orúkọ Olúwa lọ. Ó yẹ ẹ máa yè tọmọtọmọ, tọkọtaya. Ó yẹ ẹ máa yè. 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 Ayé ò ní rí mú, ọ̀tá ò ní rí mú, òkùnkùn ò ní rí mú. Ibi gíga làyè yìí wà. Ẹ lọ fọ́ níbi gíga màkàórí kẹsìmà. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ dojúkọ yín, àpáta ayérayé kó máa fọ́rú wọn tútú. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ dojúkọ yín, bẹ́ẹ̀ ṣe wà nínú Ọlọ́run, àpáta ayérayé kó máa jà fún yín. Lójú olójàlá, àpáta ayérayé kó máa jà fún yín. Ìròyìn ayọ̀ ni màá máa gbọ́ lórí ayé yín lórúkọ tí Bàbá àti tọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Amen. Amen.
Amen.
Amen. Jesus name fire. Ó ti rí bẹ́ẹ̀, àṣẹ ń ti gòkò dẹ̀ ṣe é yí padà.
Shall it be in the name of Jesus.
Ẹ jẹ́ káwọ̀ bí ká gbàdúrà. Olúwa, bí ògo àwọn ẹ̀ṣẹ̀ ń dé, má jẹ́ ń dẹni àgbégbè.
Lord, as the glory of my children are manifesting, do not allow me to die.
Má jẹ́ ń fa àìsàn tó ń jẹ ọmọ. Má jẹ́ ń fa àìsàn tó ń jẹ ọmọ.
Do not allow me to eat in see their goodness in sickness.
Bẹ́ẹ̀ni tó ń ká, má jẹ́ ń sùn bẹ̀. Ẹrù tàbí ẹmọ kì í tú, má jọ gbé ká mi mọ́lé. Má jẹ́ ayé kẹ̀yìn mi àtàwọn tí má jẹ́ ayé kẹ̀yìn wọn síra.
Oh Lord, do not allow the evil ones to turn my children against me.
Nígbà tó gun àwọn mi bá dé, ẹ jẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù.
Let us begin to pray.
Ayérayé Ọlọ́run, má jẹ́ iṣẹ́ fẹ́ lòmíràn láti jẹ. Làálàá mi má jẹ́ já sọ́sọ́ lórí àmọ́ mi. Má jẹ́ kí ẹjẹ́ wà tí ayé àmọ́ mi bá dé, tó ga àmọ́ bá dé, má jẹ́ ń dẹni àwátì, má jẹ́ ń dẹni àgbégbè. Ọlọ́run, má jẹ́ fàṣàn tó ń jọmọ o. Ọlọ́run, má jẹ́ bẹ́ẹ̀dì tó ń ka, má jẹ́ ń sunbẹ̀. Ẹrù tàbí ẹmọ kì í tú, ó yá, má jẹ́ ń bá wọn tú o. Olúwa, dáàbò rẹ̀ bò mí tọmọtọmọ, tilétilé mi. Ọlọ́run májẹ̀mú, ààbò yín jẹ́ kó dájú lórí àwọn èso mi, lórí ayé mi. Má jẹ́ ń fàìsàn gbóúnjẹ ọmọ o. Ọlọ́run, ṣàánú fún mi. Mo máa ká bàtà ọ̀fọ̀, bàtà banújẹ́, má jọ bọ́ sẹ́nu ọ̀nà ẹnikẹ́ni nínú wa. Má jọ bọ́ sẹ́nu ọ̀nà mi. Má jẹ́ káyé kó fọmọ dààmú mi. Má jẹ́ káyé kó fọmọ pọ́n mi lójú. Olúwa, ẹ ṣàánú fún mi. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Amen. Amen. Jesus name. Bẹ́ẹ̀ ni ó rí. Wọ́n wá wọnú orúkọ Olúwa lọ tògótògó, tagbára tagbára.
So shall it be. Our children enter into the name of the Lord with their glory.
Ayé ò lè rí wọn mú, òkùnkùn lè rí wọn mú. Gbogbo àwọn àkọ́bí yẹn, ọ̀run ti tún ògo wọn ṣe.
No power of the enemy can overcome them.
Ọ̀run ti bẹ ẹ̀gún àkọ́bí jẹ́ nínú ayé wọn.
The heaven, heaven, the host of heaven has renewed their glory.
Gbogbo àwọn pátá, ẹnìkan ní ṣerú ẹnikẹ́ni nínú wọn. Gbogbo ọ̀nà máa rí ògo wọn lò.
They will not ever be slaves to anyone.
Gbogbo ọ̀nà máa fọ̀ níbi gíga.
They will speak at high places and use their glory.
Gbogbo ọ̀nà máa fọ̀ níbi gíga. Nígbà tí àwọn ẹ máa dé, àní dẹni àgbégbì in the name of Jesus Christ.
When the goodness of these children shall come, will not be dead.
Ó ti dára fún wọn o.
It shall be well with us.
Ààbò Ọlọ́run ti dájú lórí wọn. Jésù Olúwa wa.
The protection of God is sure over them. Amen.
Amen. Ẹ jẹ́ wá fi gbogbo àwọn ọmọ yẹn náà lé Ọlọ́run lọ́wọ́.
Amen.
Àdúrà ìṣọ́ ẹ̀ la máa gbà fún wọn.
Let us commit all these children into the hands of the Lord.
A sọ fún Ọlọ́run pé ó lọ gbogbo àwọn ọmọ orí òkè pátá, ẹ sọ wọ́n sínú orúkọ yín.
All the children on this mountain, put them under your name.
Tí wọ́n bá wà nínú orúkọ Olúwa, wọ́n á ṣe rere, wọ́n á tayọ, wọ́n á dẹni ńlá, ayé ò ní ṣòro wọn.
Let them, if they are under the name of the Lord, they will prosper.
Ègún ìdílé ìyá, ìdílé bàbá wọn ní lágbára lórí ayé wọn.
And no power will be able to overcome them. And no power of the enemy shall have dominion over them.
Wọ́n máa dàgbà nínú Ọlọ́run. Olúwa, gbogbo àwọn ọmọ orí òkè pátá, àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, Olúwa, sọ sínú orúkọ yín.
All the children on this mountain, Lord, put them under your name.
Olúwa, sọ sínú orúkọ yín. Jẹ́ kó yè àtọmọ àtọkọ wọn.
Let them prosper.
Olúwa, jẹ́ kó yè tilétilé wọn. Jẹ́ ká máa gbọ́ròyìn ayọ̀ lórí ayé wọn.
Let them prosper and their family.
Jẹ́ kó rí ògo wọn lò.
Let them be able to use their glory.
Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù.
Lord, in the name of Jesus.
Ayérayé Ọlọ́run májẹ̀mú, A fi gbogbo àwọn orí òkè ilé yín lọ́wọ́ pátá. Olúwa, ẹ wọnú ayé wọn. Àtàwọn tó wà ní Nàìjíríà, tó wà lókè òkun ní, Olúwa, ẹ wọnú ayé wọn. Olúwa mú ọyè, Olúwa mú ọyè. Akọ ipò orúkọ Olúwa ilé ìṣàgbára ni. Olódó sá ọbẹ̀ ó sì yè. Gbogbo àwọn ọmọ orí òkè yìí, ó yẹ wọnú orúkọ Olúwa lọ. Àtẹ̀yin tẹ́ ti márì àti kékèké ni, àtẹ̀yin tẹ́ ti wà nílé ọkọ, tẹ́ wà níléèwé ni, tẹ́ wà níbi iṣẹ́ yín, gbogbo ẹ̀yin ọmọ ìpátá, ẹ̀yin ọmọ tó tinú ajá àtọmọ kọ́ máa yá mọ́, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, tẹ́ wà lókè òkun, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ wọnú orúkọ Olúwa lọ. Ó yẹ wọnú orúkọ Olúwa lọ. Ó yẹ máa yè tógótógó, ó yẹ máa yè, ó yẹ lọ ṣe rere, ó yẹ lọ ṣe rere. Ọkọ ẹ máa fọ níbi gíga, ayé ò ní já yín bọ́, ọwọ́ kò ní ká yín. Ibi gíga làyè wà, ó yẹ lọ fọ níbi gíga. Àánú kò fọ nínú ayé yín, ẹ̀jẹ̀ Jésù kò máa ṣàn nínú ayé yín. Àti mọ̀ bẹ̀rẹ̀ yín o, àní mọ̀ pé orúkọ ti bàbá ìrètà sí dédé ẹ̀wẹ́ ní dé ìrètà ń sún fún yín bẹ́ẹ̀ kórí bẹ́ẹ̀ kò ṣẹ́ bẹ́ẹ̀ ní orúkọ ti bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Orúkọ Jésù Kristi Násárẹ́tì la gbàdúrà. Amen, amen, amen. Jesus name, fire. Ẹ jẹ́ á gbàdúrà fún àtàn wojú Ọlọ́run fún ọmọ.
Let us pray for those seeking the face of the Lord for the fruit of the womb.
Kí Ọlọ́run fúnra ẹ̀ kó bá wa ṣe kí ni, kó bẹ̀ wọ́n wò, kó wọ́n tí wọ́n sí rere, kó fi rere wá wọn rí, kó fi ayọ̀ wá wọn rí.
Let God Himself visit them.
Àánú kó fọ̀ nínú ayé wọn.
Let God visit them with joy, with goodness.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á gbàdúrà fún wọn. Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ lórí òkè yìí, ẹ̀mí mọ́ bá ń bá ní wọn pàdé.
Let mercy speak for them. In the name of Jesus.
Ege gébè bá mi jíṣẹ́ ayọ̀ fún wọn. Ege gébè, Olúwa bá mi dùn wọ́n nínú. Jẹ́ ká náà jẹ́ ìyá ìbejì, ìyá ìbẹ̀ta. Jẹ́ ká náà pẹ̀lú tàmẹ́ta ọmọ náà pẹ̀lú lísì yìí. Ọlọ́run májẹ̀mú, ṣàánú fún gbogbo àwọn tó ń wojú ẹyọ Ọlọ́run fún ọmọ. Olúwa, ìwọ tó bẹ Hánà wò, bá mi bẹ̀ wọ́n wò. Ìwọ tó mú ìbànújẹ́ Hánà tó sọ di ayọ̀, tó dán ọlọ́mọ mẹ́fà. Ah, ah, Ọlọ́run májẹ̀mú, bá mi ṣàánú fún gbogbo àwọn èèyàn yìí. Ògo kó jẹ́ tí ìtìjú kó jẹ́ Sátánì. Gbogbo ìbànújẹ́ oṣooṣù, Olúwa, ẹ fòpin sí. Jésù Kristi Olúwa wa. Amen. Jẹ́ gbàdúrà fún àwọn tó wà nínú oyún. Ọlọ́run májẹ̀mú kó túbọ̀ sọ àwọn tó kù, kó túbọ̀ sọ ọ́ láyọ̀.
Let us pray for the pregnant women that God will make them deliver safely.
Àwọn àgbẹ̀bí òde ọ̀run Ó yẹ ẹjá sọ́dà àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi àwọn tó wà nínú oyún lé yín lọ́wọ́. Ọlọ́run àgbà, Ọlọ́run àánú, Olúwa, gẹ́gẹ́ àwọn áńgẹ́lì òde ọ̀run, àwọn agbẹ̀bí òde ọ̀run, ẹ sọ̀kalẹ̀, ẹ darapọ̀ mọ́ wọn, ẹ sọ̀ wọ́n láyọ̀ àtàláfíà, ẹ sọ àwọn èèyàn yìí láyọ̀ àtàláfíà. Ẹ já gbóhùn yẹn, ẹ já gbóhùn ọmọ màkà orí kẹsàn-án torí kẹsímọ̀. Omi má jò pọ̀ jù, ẹ̀jẹ̀ má jò pọ̀ jù, lálọ́mbà má jò gba ògo lórí ayé wọn. Olúwa jọ̀ọ́ ṣàánú fún wa lórí wọn. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ gbàdúrà fún àwọn ọmọ wa tó yìí ń wáṣẹ́ ni, tàbí àwọn tó ń ṣe business ni, àwọn tó ń tajà lórí òkè yìí ni, àwọn tó ń ṣe business, kọ́lọ́ kó dá lé business wọn.
Let us pray for those who are seeking gainful employment, those who are doing business,
Àwọn tó sì ń wáṣẹ́, kọ́lọ́ kó pèsè iṣẹ́ rere fún wọn.
that God should lay His hands upon their business.
Àwọn tó ń wá admission, kọ́lọ́ kó pèsè admission fún wọn.
Those seeking job, that God give them lucrative jobs. Those seeking admission, God should give them admission.
Kọ́lọ́ kó lànà fún gbogbo àwọn ọmọ yìí. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù.
God should make way for these children.
Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn tó ń wáṣẹ́, Olúwa bá pèsè iṣẹ́ rere fún wọn. Àwọn tó ń wá admission, Olúwa bá wa lànà fún wọn. Àwọn tó ń tajà, tó ń ṣe business, Olúwa sọ business wọn di ńlá, Olúwa sọ di ńlá. Orí àwọn ọmọ ìyá fẹ́ kó kànkẹ́, a fẹ́ gbóhùn wọn níbi gíga. Olúwa fọ̀n nínú ayé wọn. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ayé wọn. Gbogbo ìdíwọ́ ìdènà tó jẹ́ kó ti ríṣẹ́, Olúwa mú kúrò. Ó lè lànà iṣẹ́ rere fún wọn. Akọ́ ipò nǹkan tá a bá dálé yóò ṣeré. Gbogbo ohun tó ń dáwọ́lé jẹ́ kó ṣe rere. Ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name, fire. Ẹ jẹ́ gbàdúrà fún àwọn tó ṣe kí ni, tó ń wá ọkọ, tó ń wá aya.
Let us pray for those who are seeking spouses.
Àwọn tó dẹ̀ ti ní ọkọ àtàtì ìdíwọ́ dènà kan sì ìdíwọ́ tó jẹ́ kán ti ṣe wedding, kọ́lọ́n kó ń gbogbo ìdíwọ́ dènà kúrò nínú ayé wọn.
And those who are seeing their spouses, but there are some hindrances on their way from getting married.
Àwọn tó nílò ọkọ, kọ́lọ́n kó pèsè ọkọ fún ẹni bí ọkàn lọ́run aya wọn, kọ́lọ́n kó pèsè fún wọn. Ó yẹ kí á sọ di àdúrà ní orúkọ Jésù.
That God should take away the hindrances. Those seeking spouses, God give them good spouses.
Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọkọ, Ọlọ́run jọ̀ọ́, kí náà àwọn òbí kó lè dùn kálẹ̀. Olúwa, ẹ bá wa pèsè ọkọ rere fún wọn, ẹ bá pèsè aya rere fún wọn. Àwọn tí marriage wọn tó tẹ̀ tí rọ́kọ ní, gbogbo ìdíwọ́ ìdènà tó ti jẹ́ kó ń ṣe wedding, Olúwa, ẹ mú kúrò. Gbogbo àwọn tó sì ń ràn bàìbàì, Olúwa fi ràn ìjìnlẹ̀ hàn wọ́n. Ẹni bí ọkọ wọn gangan, Olúwa fi hàn wọ́n.
Olúwa, jẹ́ kí àwọn ọmọ wa, jẹ́ kó ní ìgbéyàwó ayọ̀. Jẹ́ kí ayọ̀ àwọn òbí kó kún lórí àwọn èso yìí, ká lè máa yàn ọ́, ká lè máa gbé yín ga. Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ gbàdúrà fún àwọn tó ń expect lẹ́tà ayọ̀.
Let us pray for those who are expecting their letters of joy.
Àwọn tó ń retí approval ni nínú ayé wa lórí òkè yìí, ẹ̀mí mọ́ kó approve ẹ̀.
Those who are expecting approval. Holy Spirit to approve it.
Kọ́lọ́run kó kọ́ kó gba lẹ́tà ayọ̀ ẹnìkọ̀ọ̀kan fún.
Holy Spirit of God should give us our letter of joy on this mountain.
Kọ́lọ́run kó gba lẹ́tà ayọ̀ ọkùnrin, obìnrin, kó gbà fún lórí òkè yìí. Gbogbo lẹ́tà ayọ̀ tá à ń retí, k'Olúwa kó approve ẹ̀. Ó yẹ ẹja sọ ìyàdúrà.
Every letter of joy that we're expecting, Holy Spirit approve them.
Ní orúkọ Jésù ayérayé, Ọlọ́run májẹ̀mú képe ní wákàtí, gbogbo ẹni tó ń retí lẹ́tà ayọ̀ nínú ìlú ìjọba tá a wà ní, ẹ̀mí mọ́ orí ẹ̀ máa approve ẹ̀, ẹ̀mí mọ́ máa approve ẹ̀, ẹ̀mí mọ́ máa approve ẹ̀. Gbogbo lẹ́tà ayọ̀ tá à ń retí, Olúwa fi lé wa lọ́wọ́. Gbogbo lẹ́tà ayọ̀ tá à ń retí nínú ayé ọmọdé, nínú ayé àgbà lórí òkè yìí, Olúwa máa gbà jáde, Olúwa máa gbà jáde. Ẹ̀mí mọ́ máa approve ẹ̀, Olúwa approve ẹ̀. Màkàórí kẹsàn-án kẹsìmà nílùú ìlú kọ̀ọ̀kan tẹ́nì kọ̀ọ̀kan wà, gbogbo ìgbésẹ̀ lẹ́tà ayọ̀ tá a gbé ìgbésẹ̀, Olúwa approve ẹ̀, Olúwa approve ẹ̀. Áńgẹ́lì ìrànlọ́wọ́, Olúwa gbé ìrànlọ́wọ́ dìde. Áńgẹ́lì ojúrere dà? Olúwa gbé ìrànlọ́wọ́ dìde. Jẹ́ kí lẹ́tà ayọ̀ ẹnìkọ̀ọ̀kan, áńgẹ́lì tó ń pín lẹ́tà ayọ̀, pín lẹ́tà ayọ̀ ẹnìkọ̀ọ̀kan lé wa lọ́wọ́. Ògo ni forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ gbàdúrà fún àwọn ọmọ yìí, àwọn tí ó jẹ́ pé ìwà wọn ò tẹ́ òbí lọ́rùn, kẹ́mi mọ́ fúnra ẹ̀ kó wọnú ayé wọn, gbogbo ọkọ̀
Let us pray for these children, those ones that their characters, their parents are not happy with.
A fẹ́ kí gbogbo èso wa lórí òkè kan jẹ́ ọmọ aláyọ̀ fún wa.
We want all our children on this mountain should give us joy.
Gbogbo alágbára tó fi wọ́n ń dààmú àwọn òbí, k'Olúwa kó fọ́rí wọn dànù. Gbogbo alágbára tó ń fi àwọn ọmọ ẹ̀ dààmú àwọn òbí, k'Olúwa kó dáná sun wọ́n.
Over these children, let them be taken away.
Kí àwọn ẹ̀kọ́ lọ kó lọ ṣe rere. Ó yẹ ẹja sọ Orúkọ Jésù ayérayé, Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹ̀mí tí ń ta ko ire nínú ayé àwọn yìí, Olúwa ẹ dáná sun.
Let children prosper in the name of
Gbogbo ọwọ́ àìrí tó ń ṣiṣẹ́ àìrí nínú ayé wọn, ó yẹ gé dànù. Gbogbo àmàkà oríkẹsìmà, gbogbo ìwà tó fògo fọ́lọ́run nínú ayé, Olúwa ẹ fà tú tí gbòǹgbò tí gbòǹgbò. Olúwa, ẹ̀mí ìgbàlà pípé, Olúwa ẹ fi sínú ọkàn, dá àwọn yẹn padà sílé. Ẹ̀yin tẹ́ dá ọmọ nínàkínà padà sílé, Olúwa ẹ dá wọn padà sílé. Jẹ́ kí ayọ̀ òbí kó kún lórí wọn. Ẹnikẹ́ni tó ń fi àwọn ọmọ ìdààmú àwọn òbí, Ọlọ́run májẹ̀mú, Olúwa ẹ kọlù wọn. Gbogbo iṣẹ́ ibi tó ń ṣe lórí wọn, Olúwa ẹ bàjẹ́. Gba gbogbo ògo. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa.
Amen.
The last one ni ká gbàdúrà fún àwọn tó ń ṣe àìsàn nínú ẹ̀mí, nínú ara. Kẹ́mi mọ́ kó pàṣẹ.
Let us pray for those who are sick, both spiritually and physically.
Lórúkọ Jesus kó bẹ gbogbo àwọn èèyàn yìí wò.
Holy Spirit, heal them.
Gbogbo ibikíbi tó nílò àtúnṣe tó yẹ kó pààrọ̀, k'Olúwa kó pààrọ̀ ẹ̀, k'Olúwa kó gba gbogbo ògo.
Dr. Jesus, visit these ones. Whatever needs
Ó yá, àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé, Ọlọ́run májẹ̀mú, Dr.
in the name of
Jesus, Dr. Jesus, Dr. Jesus, bí àwọn ọmọ yìí wò, wò wọ́n sàn nínú ẹ̀mí, nínú ara. Pàṣẹ ìwòsàn sínú ayé wọn, pàṣẹ ìdáǹdè sínú ayé wọn, pàṣẹ ìṣẹ́gun sínú ayé wọn, pàṣẹ ìwòsàn sínú ọkàn wọn. Màkàóríkà sùntúríkà ṣímà ìsíríkà oríkà sùntúríkà ṣímà káóríkà santa kóríkà ṣímà ìsíríkà oríkà santa kóríkà oríkà sùntúríkà ṣímà káóríkà santa kóríkà ṣímà. Àṣẹ ìdáǹdè kó wọnú ayé wọn lọ. Ògo ní forúkọ yín. Àṣẹ ìwòsàn kó wọnú ayé wọn lọ. Ẹ̀yin òbí, ẹ̀ ní dààmú lórí àwọn ọmọ yìí. In the mighty name of Father and Son and Holy Spirit. Amen. Àwọn ìjọ fi ìtara gbàdúrà fún Pétérù. Ó dẹ̀ gba ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
The church prayed with zeal for Peter, and there was instant answer.
Bá ṣe fi ìtara gbàdúrà fún èèyàn ọmọ yìí, àṣẹ ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú ayé yín lọ. Àṣẹ ìdáǹdè kó wọnú ayé yín lọ.
As we pray for these children, Lord, we pray that there will be instant answer.
Gbogbo ẹ̀yin èso orí òkè yìí, ó yẹ ẹbẹ̀ tí máa gbégbá ọpẹ́. In the name of Jesus Christ.
You, the children on this mountain, will excel.
Makauri kasuntori kashima, kauri kasuntori kashima, makauri kasuntori kashima. Gbogbo ohun ta ní kó lọ kó lọ, ìta ní kó wá kó wá.
Everything that we have commanded that they should go, let them go.
Kábíyèsí máa gbégbá ọpẹ́ lórí ayé wọn lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́.
Those ones that will say they should come, they should come. And let our prayers be answered in the name of the Father and of the Son and of the Holy Spirit.
Ní orúkọ Jésù ní àdúrà. Amen, amen, amen. In Jesus' name, fire. Ká tó lọ gbàdúrà sínú omi, bóyá a bá rẹni tó ní prayer request láàrin ìṣẹ́jú kan.
Anyone have a prayer request within 1 minute?
Praise the Lord.
Hallelujah.
Mo fẹ́ kẹ́ bá mi gbàdúrà fún ọmọ mi. Ó ń lọ fún youth service camp ní Ìsẹ́yìn. Ọlọ́run bá mi dáàbò bò kó dúró Ọlọ́run tó wà lára ẹ̀.
Àmín o.
Gbogbo ọ̀nà tó máa rìn, káàbọ̀ Ọlọ́run wà lórí ẹ̀ lọ bó ṣe ń lọ tó tún máa padà lójú ọ̀nà. Ká má ra àkóbá, ká má rí ìjákulẹ̀ kankan lórúkọ Jésù. Gbogbo ogun accident, Ọlọ́run bá mi fi bó. Kó máa rójú rere Ọlọ́run níbi tó wà lórúkọ Jésù.
Amen.
Ẹ bá mi gbàdúrà fún káàbọ̀ Ọlọ́run wà lórí ẹ̀ pé tó máa fi dé.
Ní ẹjẹ́ Ẹ jẹ́ wa ká gbàdúrà bó ṣe fẹ́ lọ serve, kó gun ọ̀run kó sọ orúkọ Olúwa ni a ti gbàdúrà, kó gun ọ̀run kó sọ sínú orúkọ ẹ̀, kó lọ láyọ̀, kó dé láyọ̀, kó rí àánú gbà lọ́hùn, kó rí ojúrere ọmọdé, kó rí ojúrere àgbà, kó rí ojúrere ọkùnrin, kẹ́mi mọ́ kó mú ìlérí ẹ̀ṣẹ̀ nínú ayé ẹ̀. Bó ṣe lọ láyọ̀ ni kó ṣe dé láyọ̀, kó tó parí service ẹ̀ báyìí, kọ́lọ́run kó ti pèsè iṣẹ́ rẹ̀ fún ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run, má jẹ́ àfi sísà ilé Ọlọ́run lọ́wọ́. Gbọ́ ọ̀rọ̀ Olúwa, bó ṣe ń lọ bá ogun ọ̀run kó darapọ̀ mọ́ ẹ, ọ̀run kó ṣe bàbá fún ẹ lọ́hùn, ọ̀run kó ṣe ìyá fún ẹ, ọ̀run kó ṣe ẹbí fún ẹ. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kó darapọ̀ mọ́ ẹ, ẹ̀mí Ọlọ́run alààyè kó rí ojú rẹ ọmọdé, kó rí tàgbà, kó rí tọkùnrin. Ayé ò ní ṣe orí ẹ, ò ní l'accident ara, ò ní l'accident ẹ̀mí. Ó yẹ wọnú orúkọ Olúwa lọ, bó ṣe ń wọnú orúkọ Olúwa lọ, kó yè, kó tó parí service ọdún kan, iṣẹ́ rere tó máa gbógun ẹ̀ka ga, kọ́lọ́run kó pèsè fún ẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Àti fẹ́ náà ṣe contract gbogbo àwọn tó ń serve lọ́wọ́, bàbá àwọn tó ìfẹ́ lọ serve, kẹ́mi mọ́ kó darapọ̀ mọ́ gbogbo wọn, kán lọ láyọ̀, kán dé láyọ̀, in the name of Jesus Christ. Ọ̀pọ̀ Ọlọ́run kó dájú lórí gbogbo yín o. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Ẹ jẹ oúnjẹ o, oúnjẹ ọ̀dẹ̀ ni kò lẹ́nu, in the name of Jesus Christ. God bless you, ma'am. Amen. Ta ló ti ní bí request o? Ẹjọ́ tó fà bóyá yín tẹ́ wà lórí fóònù, mo ti fi sínú speaker. Ọ̀yá tàbá àtà wà lórí Zoom. Ṣé kò sẹ́ni tó ní prayer request mọ́? Tó bá ti sí, ẹ jẹ́ ká gbómi wa jáde.
Let us bring out our water
Ẹ jẹ́ ká nà á sókè sí ọba ọba.
And lift it up.
Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi o, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan, áńgẹ́lì tó ń rú omi, màkàórí kẹsàn-án kẹsìmà. Isiri kauri kasuntori kashima kauri kasanta kori kashima mauri kasuntori kashima. Mo pe iná orí pẹpẹ, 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 iná orí pẹpẹ tí ń ṣe ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀, ó yẹ wọnú omi ọwà yìí lọ. Iná orí pẹpẹ tí ń ṣe ìwòsàn ẹsẹ̀kẹsẹ̀, kó wọnú omi ọwà yìí lọ. Iná orí pẹpẹ tó ń ṣe ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀, ó yá kó dàpọ̀ mọ́ omi ọwọ́ wa yìí, in the name of Jesus Christ. Iná orí pẹpẹ tí ń já gbogbo ìjà ìsọjọ́ pípẹ́, tí ń fọ́ gbogbo iṣẹ́ òkùnkùn tó nínú ayé wa, kó wọnú omi ọwọ́ wa yìí lọ, in the name of Jesus Christ. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, olùpọ̀rọ̀ ikú, olùpọ̀rọ̀ àìsàn, ẹ̀jẹ̀ Jésù, mo pè sínú omi ọwọ́ wa yìí lọ. Omi ọwọ́ ó yẹ máa di ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ń ṣèwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀, ó yẹ wọnú omi ọwọ́ yìí lọ. Ẹ̀jẹ̀ Jésù ń ṣe ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, kó wọnú omi ọwọ́ yìí lọ. Ẹ̀jẹ̀ Jésù ń dá tó ń fúnni ní ìdáǹdè lẹ́sẹ̀kẹsẹ̀, kó wọnú omi ọwọ́ yìí lọ. In the name of Jesus Christ. Màkàórí kàṣímà akọ́ pé nípa ìnà Jésù Kristi, ó yẹ àmú wa láradá. Agbára àmúláradá lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú omi ọwọ́ wa lọ. Àṣẹ àmúláradá lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú omi ọwọ́ wa lọ. Àṣẹ ìdáǹdè lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú omi ọwọ́ wa lọ. Ìwọ omi ọwọ́ yìí, agbára gbogbo ṣe, wọbẹ̀ lọ, wọbẹ̀ lọ, wọbẹ̀ lọ, wọbẹ̀ lọ. Áńgẹ́lì tó rú omi nínú odò Bẹ́sádà, ó yẹ wọnú omi ọwọ́ yìí lọ. Omi ọwọ́ yìí, ó yá kó di iná, kó di agbára, kó di gbogbo ṣe. Ohun gbogbo tá a bá lò fún aláìsàn tó bá mú lẹ́sẹ̀kẹsẹ̀, kó bẹ̀rẹ̀ sí máa ṣètúsílẹ̀, kó máa ti gbogbo àìsàn, kó máa ti jáde nínú omi ara wa, kó máa ti jáde nínú ẹ̀jẹ̀ wa, nínú ìfúnni, níbikíbi kọ́ ló fi ayé wa tọmọ ní. Kí agbára Ọlọ́run yìí, agbára ọ̀rọ̀ yìí, kó tú wa sílẹ̀, kó dá wa nídè, kó wà sàn, kó ṣẹ́gun fún wa. Bẹ́ẹ̀ ni ó sì rí fún wa lórúkọ tí Bàbá àti tọmọ. Oná ṣọ́ọ̀bù tá a bá wọn sí, ilé tá a bá wọn sí ni, gbogbo iṣẹ́ òkùnkùn níbẹ̀ kó máa bàjẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀, in the name of Jesus Christ. Bẹ́ẹ̀ ni ó rí ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́.
Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Amen, amen, amen. Jesus' name, fire. Ẹnì kọ̀ọ̀kan wa, mo súre fún ìṣẹ̀dá wa. Lẹ́tà ayọ̀ la máa máa gbọ́ lórí àwọn ọmọ wa o. Lẹ́tà ìyanu la máa máa gbà lórí wọn. Lẹ́tà ìdùnnú la máa máa gbà lórí wọn. Àní mọ sáré wọn, àní gba lẹ́tà ìbànújẹ́ lórí wọn. Lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ já yọra kúrò ní mute ká ṣe oore ọ̀fẹ́.
Let's unmute ourselves to share the grace.
Ẹ já ṣe oore ọ̀fẹ́ nínú ìṣọ̀kan. Ó yẹ ẹ já yọra kúrò nínú mute. Gba la máa sùn láyọ̀ tá a máa jí láyọ̀. Ó yá, oore ọ̀fẹ́ o.
Amen.
Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa.
Oore
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ tẹ̀mí mímọ́
Ìfẹ́ mọ́ ti Ọlọ́run
Kó máa bá wa láyọ̀ àtọkàn
kó sọ̀kalẹ̀ nísinsìnyí, kó máa bá wa gbé láti ìsinsìnyí títí láéláé.
Amen. Nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo, a sì máa gbélé Olúwa láyọ̀ láéláé.
Ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn lọ́jọ́ ayé
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín.
Àmín, àmín lórúkọ Jésù.
Akọ́mọ̀nà wa, èmi àti àwọn ọmọ mi àti ilé mi, a máa wà níwájú Ọlọ́run. Ọlọ́run á máa ṣiṣẹ́ wa.
Èmi àtàwọn ọmọ mi àti ilé mi máa wà nínú ìlera wa ṣe.
Nígbà tó bá ń wá Olúwa, Ọlọ́run á di rírí fún wa, á sì fún wa ní ìsinmi káàkiri, á kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, á sì ṣe rere. Àtèmi àtàwọn ọmọ mi àti iṣẹ́ ìránṣẹ́ a máa wà níwájú Olúwa lọ́sàn-án àti lóru. Bá ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run á di rírí fún wa, á sì fún wa ní ìsinmi káàkiri, á máa sọ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, á sì ṣe rere. Àtèmi àtàwọn ọmọ mi àti iṣẹ́ ìránṣẹ́ a máa wà níwájú Ọlọ́run. Ọlọ́run á máa ṣọ́ wa lọ́sàn-án àti lóru.
Olúwa
Bá ṣe ń wá Ọlọ́run ní ìgbà gbogbo, Ọlọ́run á di rírí fún wa, á fún wa ní ìsinmi káàkiri ní gbogbo ọ̀nà. Á máa tọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, á sì máa ṣe rere lórí alààyè. In the mighty name of Jesus Christ. Amen.
Ní orúkọ Jésù.
Amen. Jesus' name. Fire.
Amen. Jesus.
Ẹ jẹ́ ká hallelujah méje sí ọba àwọn ọba. Praise God.
Hallelujah.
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 Hallelujah. Hallelujah. Our Lord is good all the time. Thank you. God bless you. A máa jèrè àwọn ọmọ náà, ìròyìn ayọ̀ la máa máa gbọ́ lórí wọn o. In the name of Jesus Christ.
Amen.
Ó ti dára fún wa.